Fi sùúrù yanjú ẹ̀, kó má dogun, kó má dìjà, kó má dọ̀tẹ̀, kí Fúlàní má fojú wa hàn màbo. Ká tó mọ̀ wípé a fẹ́ fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀, ká tó mọ̀ pé a fẹ́ fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀, a tún wá ń ta wá lólobó sí wípé èyí èèyàn, ẹ fúra o, Fúlàní ò nice o. Fúlàní tẹ́ ẹ wò ládùúgbò yìí yẹn, including Fúlàní ọlọ́kadà tó wà ládùúgbò, ìkà ni wọ́n, apààyàn ni wọ́n. Fúlàní tó ń gun ọ̀kadà ní àdúgbò, apààyàn ni wọ́n. Fúlàní tó kó ilẹ̀ tó ń ṣe bólàbólà, apààyàn ni. Fúlàní tó bá yé wọ́n bàtà, apààyàn ni. Fúlàní tó ń fẹsẹ̀ gbálẹ̀ rẹ́gbẹ̀rẹ́gbẹ́ kiri àdúgbò yìí, apààyàn ni. Ara example lélẹ̀ tó ṣẹlẹ̀ sẹ́ni yìí. Nígbà tá a ti pariwo kiri pé ẹyẹ yọ, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà làwọn people yìí gbà láti fi ṣọṣẹ́. Ẹ má jẹ́ kí Fúlàní wọ̀nyí lè mọ̀ ní Nàìjíríà. A máa rí lára àwọn ọmọ Ogun State tó bá sọ fún wa wípé irọ́ ló pa. A máa rí lára àwọn ọmọ Ogun State tó bá sọ wípé ẹ má dáwọ́ ló jàre, bó ṣe máa sọ nìyẹn, wọ́n tuntun ti gbé irọ́ wọn dé. Ṣùgbọ́n lọ́jọ́ tòní ìbáyìí sí, ohun tá à ń sọ fún àwọn èèyàn tó sọ wípé irọ́ ni, àwọn kan ti mọ̀ wípé confirm gidi ni tó jìnnà sí irọ́. Ṣé ó dìgbà tí Fúlàní bá ṣe fún yín, kẹ́ fara káṣá, kẹ́ tó sọ̀rọ̀ sókè, kẹ́ tó jà fẹ́tọ̀ yín, kẹ́ tó wá solution bí ìyapa ṣe máa wà láàárín èèyàn àtàwọn agbésùmọ̀mí yìí? Lásìkò tá a wà yìí, gbogbo àwọn agbésùmọ̀mí yìí, ọwọ́ àwọn olórí wọn, ọwọ́ pálábá wọn ń ségi. Wọ́n dẹ̀ máa lo gbogbo ọ̀nà láti fi operate ní Nàìjíríà. Ta ló lè sọ wípé El-Rufai ó lè dẹni tó máa jòkó táwọn máa wò sùn sí ilẹ̀ ńlẹ̀? Ìhún El-Rufai, ìhún El-Rufai. Ta ló lè sọ wípé Gumi ó máa dẹni tó máa sá kiri kíjokíjo kiri ní Nàìjíríà? Ta ló lè sọ wípé Sultan of Sokoto ó máa di ẹni tí ò lè sọ̀rọ̀ dáadáa bíi ti tẹ́lẹ̀ mọ́, tí ò lè fọwọ́ lálẹ́ mọ́, tó máa pẹ́gbẹ́ sọ̀rọ̀? Àwẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ ní Nàìjíríà ní ọdún yìí, ṣe mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ Sultan of Sokoto ló máa sọjọ́ tó máa bẹ̀rẹ̀ àwẹ̀? But lójijì, àwọn ọmọ Yorùbá tú síta, wọ́n ní Sultan of Sokoto ò lè fáwọn níjọ́, àfi táwọn babalágége bá mújọ́ àbí Emir Ìlọrin làwọn máa gbà. Òun ló jẹ́ kó bẹ̀rẹ̀ àwẹ̀ ní on the 18 ní Nàìjíríà. If not so, àwẹ̀ wọdún yìí ìbátúbẹ̀yẹ ẹ bá tún gbọ́ wípé àwọn kan gbà last year, ẹ lánàá, àwọn kan gbà léèrè. Gbogbo àwọn olórí àwọn Fúlàní lọ́wọ́ pálábá wọn ti ń ségi, tí àwọn Fúlàní yìí dẹ̀ mọ̀, tí wọ́n dẹ̀ máa ṣe kíni, tó máa farabalẹ̀ ṣọṣẹ́. Ẹ wo fídíò tí mo fẹ́ play fún wa, ẹ bá mi ṣe ètò awareness lélẹ́yìí. Ìwọ tó bá wò, tó bá ti gbọ́ gbẹgbẹgbẹ́nu Nàìjíríà, má bá wọn gbé pẹ̀lú sùúrù àti fàájì. Wọ́n farabalẹ̀ gbé sẹ́yìn kùlé ẹ̀, kò sí nǹkan tó fi ṣèyàn. Wàá fi sanra náà ni, wàá fi chop up ni, wàá fi gbádùn ni, àbí kì í ṣe pé wàá fi gbádùn, ó máa fi gbádùn ni. Tó bá ti gbọ́ gbẹgbẹgbẹ o, má bá wọn gbé, jẹ́ kó ju sẹ́yìn kùlé lé ẹ. Afẹ́fẹ́ àlàáfíà ló máa fi fẹ́ lù ẹ́. Ìbádẹ́ padà wá já sáfẹ́fẹ́ ikú alálàlálá. Èmi ti pariwo ẹnu ti tèmi. Ẹni tó bá létí ni kó gbọ́, ẹni bá létí ni kó gbọ́. Ọ̀rọ̀ Nàìjíríà of today ó yàtọ̀ sọ́rọ̀ Nàìjíríà of yesterday, ó yàtọ̀ gédégbé. Now, ẹ wo bàbá tí mo fẹ́ play video wọ̀ yìí. Gbogbo wa àjọ gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí. Ẹ jẹ́ kí n gbé MP wa yà, so that àwọn tó wà TikTok náà wọ́n á lè ṣe kíni, wọ́n á lè láǹfààní àti máa gbọ́, wọ́n á dẹ̀ lè fi fídíò yẹn wọ̀wọ̀ kẹ wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Èèyàn kan ní, "Please stop saying Yorùbá nation, say Odùduwà nation." Odùduwà nation, èdè Yorùbá kọ́ lẹ̀ ń sọ. Ṣé èdè Tápà lẹ̀ ń sọ, daddy? Èdè tẹ́ ń sọ ní Odùduwà nation ó yàtọ̀ sédè Yorùbá, àbí orúkọ mi wà tí wọ́n fi pe èdè tá à ń sọ lẹ́nu yìí? Tẹ́ ẹ ní kí stop saying Odùduwà, Yorùbá nation, kí say Odùduwà nation. Kì í ṣàwọn iná la pariwo Yorùbá nation tí gbogbo yìí gbà lọ́wọ́ wa. Torí ẹ̀ control mi sì tí bá bínú sí i, à ń sọ̀rọ̀ gidi. Ọ̀rọ̀ stop saying Yorùbá nation lélẹ́yìí, àbí ká wá solution gbogbo òṣèlú kó wa. Èdè tá à ń sọ ìgbà tẹ́ bá ní not Yorùbá nation, èdè tá à ń sọ lẹ́nu yìí, ṣó lórúkọ mi tó jẹ́? Bóyá orúkọ mi wà tẹ̀lé fún èdè tá à ń sọ lẹ́nu yìí, bóyá orúkọ mi wà, kì í ṣe Yorùbá lè sọ. Kí ni ìyàtọ̀ nínú Yorùbá nation àti Odùduwà nation? Yorùbá kan náà kọ́ lẹ́jọ́ sọ. Abẹ́ ìjìjà daddy mi yẹn kọ́ ló ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀kọ́. Ọ̀rọ̀ gidi ní ká jẹ́ ká sọ, jẹ́ ká fi Odùduwà nation, Yorùbá nation, ká tẹ̀gbẹ́ sẹ́gbẹ̀ẹ́ kan. Àní solution bí ogun abẹ́lé Fúlàní ò ṣe ní jà wá, ìyẹn ló ṣe pàtàkì, ló ṣe kókó ní ìkórìtà tàwa yìí, daddy mi. Ìyẹn ló ṣe pàtàkì, ló ṣe kókó, because gbogbo ọ̀nà táwọn fi create awareness wípé ọ̀nà táwọn people yìí gbà rè, ọ̀nà táwọn people yìí gbà rè, tí ẹ fẹ́ gbọ́ èdè àdọ̀gọ́ òkèdè àdọ̀gọ́ la tún sọ lẹ́nu. That's good. Ẹ ṣáà bá mi share ètò ojú òní tìyè ìjì Nàìjíríà ò ní já wa. Tí bá dẹ̀ wí kẹ́ ní tápà, ẹ ṣáà bá mi share program ẹ. Ohun tá a fi create awareness gbà yẹn tí wọ́n sọ wípé irọ́ ni, irọ́ ni, ẹ òun ló wá ṣẹlẹ̀ sí yìí. Ẹ̀rí rèé, ọ̀rọ̀ rèé ni, ẹ̀rí la gbé wáyé. Àìmọye àwọn tí irú kan báyìí máa ti kàn.
ṣùgbọ́n tí wọn ò ní agbára sí internet láti fi pariwo síta débi tí a lot of people máa mọ̀ wípé irú iná burúkú báyìí ó jó àwọn èèyàn nínú Nàìjíríà. Ẹlòmíì iná yẹn jó dèrò ọ̀run, ẹlòmíì iná yẹn jó pásáyé. Ẹ wo fídíò tí mo fẹ́ play fún wa yìí. Ẹ jẹ́ kí n play ẹ̀ kí gbogbo wa jọ gbọ́ ohun tó ṣẹlẹ̀ nínú fídíò yìí. Bóyá ìyá tẹ̀sùn jẹ́ kí ìyàwó èèyàn ṣí, because the more tá a bá rí bí wọn Nàìjíríà, ẹ má jà tọ́ra wa, the more tí ikú bóòtú máa bọ́ sí tòsí. Ẹ gbádùn mi? The more tí ikú bóòtú tó máa ṣe, kí ni mo pè é, tó máa bọ́ sí tòsí, ojú wa máa rí máa bo ájà chai chai chai. Ẹ̀yin ìyá mi, ojú máa rí máa bo the more tá a bá rí bí wọn Nàìjíríà, àfi tí a bá dá dúró, tí wọ́n fi àlà sí, tí Fúlàní mọ boundary wọn, tí àwọn Yorùbá náà mọ boundary wa. Àwa Yorùbá, ẹni tó bá fẹ́ wọlé sí country wa, ṣé ìgbádùn mi, ó máa ní rules and regulation tó máa follow kó tó lè wọlé. Kò ní lè fi àyè sílẹ̀ fún wọn láti wá ṣe wá níkà nínú ìlú wa. Orílẹ̀-èdè Nàìjíríà of today, bó bá ṣe wo Fúlàní lọ́ṣẹ́rì nínú Nàìjíríà, gbogbo ilẹ̀ ilẹ̀ wọn ni. Kò sí pé òfin kan tó de ìlú kan nìyí, ẹ̀ gbọ́dọ̀ wọbẹ̀ débi tí wọn ò fi ní lọ́ọ́ máa ṣiṣẹ́ burúkú. Kò sí ìyẹn nínú ọ̀rọ̀ wọn Nàìjíríà. That is why tí Fúlàní fi ní access láti máa lọ from one state to another láti lọ́ọ́ máa ṣe ìkà. Ṣùgbọ́n tí ìran Yorùbá bá dá dúró, a máa ní òfin. Ìwọ tó fẹ́ wọlé sí ìlú wa, kò sọ́gbọ́n. Tí Yorùbá bá dá dúró, Fúlàní máa wà pẹ̀lú wa, Haúsá máa wà pẹ̀lú wa, Yíbò máa wà pẹ̀lú wa, ṣùgbọ́n máa ní òfin tó dè wọ́n. Irú bí òfin ṣe dè mí nílùú àjòjì tí mo wà yìí, tí mi ò gbọ́dọ̀ misbehave ní ìlú Canada tí mo wà yìí. Mi ò tó bẹ́ẹ̀ kí wọlé sí Benin Republic kí n misbehave, ẹ̀wọ̀n ní straight. Bó ṣe máa jẹ́ nìyẹn. Security tó múnádóko máa wà, àwọn ẹ̀ṣọ́ ààbò á wà, protocol tó gbá ski, àwọn èèyàn máa follow ẹ̀. Gbogbo tá a ṣe ní ká gba orílẹ̀-èdè wa nìyẹn. Bẹ́ẹ̀ wọ́n wo fídíò tí mo fẹ́ play. Kí ló ṣẹlẹ̀ nínú fídíò yìí? Kí n sáré sọ ọmọ aláìsẹ̀ fún wa, kí n tún wá play fídíò yẹn kẹ́ tún wá gbọ́. Bàbá yẹn jókòó síwájú ilé wọn, níwájú ṣọ́ọ̀bù ìyàwó wọn. Ẹ̀yin wọ́n Nàìjíríà, èwo bẹ lóko ló gẹ́ ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ ló ga ibú, tẹ́ ló nàgà ní 2027 yẹn, ó kàn máa ṣe ní láàánú wípé àwọn innocent people ló máa forí ko, àwọn innocent people ló máa hàn lẹ́mọ̀, àwọn tí wọ́n máa jòkó gangan tó máa ti àwọn èèyàn lọ dìbò 2027. Ìyà yẹn lè má jẹ́wọ́. Ẹ gbádùn mi? Ìyà lè má jẹ́wọ́, wọ́n lè má feel ẹ̀, wọ́n lè má gbóhùn ẹ̀ rárá rárá wípé nǹkan ṣẹlẹ̀. Òun ló ṣe dùn mí fún àwọn innocent tí wọ́n máa fara kó kínní, àwọn tí wọn ò lówó, àwọn tí wọn ò ní security, àwọn tí wọn ò léèyàn, àwọn tí wọn ò ní power. Àwọn ológun yẹn máa jà, àwọn ló máa jà. Now, ẹ wo bàbá ìjókòó síwájú ṣọ́ọ̀bù ìyàwó wọn. Ibẹ̀ ni wọ́n ti rí àbókí tó ń tọrọ owó. Màá bí ẹ máa gbọ́ látẹnu wọn o, pẹ̀lú evidence tó gbá sí tó mú yes. Mo ń sọ wípé Ọlọ́run ò jẹ́ kí ìyà mi gbé nínú ọ̀rọ̀ Yorùbá Nation, because tí ìyà mi bá gbé ni, gbogbo àwọn nǹkan tí èmi, I'm talking nípa ti tèmi o, mi sọtẹnu mi o, àwọn nǹkan tí èmi fi create awareness, tí mo fi sọ fún àwọn èèyàn wípé ìdí nìta ṣe gbọ́dọ̀ gba orílẹ̀-èdè Yorùbá, tí àwọn èèyàn dẹ̀ ń takò wípé irọ́ ni, àwọn èyí yóò ní máa wá jáde sí, àwọn èyí yóò ní máa wá jáde ní sí. Àwọn nǹkan tí mo fi create awareness, tí mo fi ṣe àkàwé ọ̀rọ̀, tí mo fi ṣe àlàyé lọ́tún lọ́sì fún àwọn èèyàn pé nítorí ìdí èyí, ẹ jẹ́ ká dá dúró kí nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ṣẹlẹ̀ sí wa, tí àwọn èèyàn ò gbọ́, ṣẹ̀bọ́n òun ló wá ń ṣẹlẹ̀ sí ebi. Gbígbà tí èmi create awareness, mi ní enough evidence láti show àwọn èèyàn wípé ẹ wò ó, bó ṣe ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀ ni. But I'm talking due to the experience àti ìwòye orílẹ̀-èdè Nàìjíríà àti ìwòye ìwà táwọn Fúlàní wò. Mo fi ṣe kí ni? Mo fi gbìyànjú láti enlighten àwọn èèyàn wípé kó bá má ṣẹlẹ̀ sí wa. But Nigeria of today, ó sọ irọ́ mi ìgbà yẹn, irọ́ mi àti 2020, irọ́ mi àti 2019 tí mo ti bẹ̀rẹ̀ ṣe sọ̀rọ̀sọ̀rọ̀. Ọlọ́run ó wá sọ irọ́ mi gbogbo gbà yẹn, ó wá bá mi sọ di òtítọ́ nísìn. Òun ní evidence ṣe wá jáde láti máa fi ṣe kíni, láti máa fi jẹ́rìí wípé ṣé mi ò sọ, ṣé mi àfi kíní wọ̀, ṣé àfi create awareness? Kí wọ́n ṣèmi nìkan ni mo fi create awareness o, títí dórí wípé ẹ má jẹ màálù Fúlàní mọ́, màálù Fúlàní níbi ṣọ́. Àwọn ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká build, ká ṣe bí a bá ṣe lè ní farm tá a bá fi sí ẹran tí àwọn òní bá jẹ ìjẹkújẹ màálù Fúlàní. Ẹ lọ wo bí wọ́n ṣe ń dán màálù. Èèyàn kan ṣèjú fídíò kan síbi recent, màálù dẹ̀ gàkàtà báyìí. Èèyàn ẹlẹ́gbẹ̀rẹ̀ gan kò lè ṣí kàtàkàtà ìdí tó tó yẹ ní ìṣòwò tí màálù fi ṣí kàtàkàtà, tí Fúlàní dẹ̀ ń pump ẹ̀, tó dẹ̀ ń kó bá sùn burúkú fún. Mo dẹ̀ wo fídíò yẹn, mo dẹ̀ ń ṣe ẹ́ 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 ni mo dẹ̀ ń pariwo, ẹ́ ẹ́ ni mo pariwo. Mi ò rí rí màálù fi ara balẹ̀.
Màálù ó ṣí gbogbo ẹ̀ báyìí tó ga tó gàgàgà, àfi bí èèyàn ògo ò gbọdọ̀ ga tó pẹ́ tó tó yẹ ìtọ́ máa rò wá tún change style. Màálù ga gbogbo ẹ̀ báyìí ni Fúlàní dẹ̀ bà lé. Fúlàní yẹn bọ́ pátá, ó dẹ̀ dùn gidi, ó dẹ̀ gbọ́ṣẹ́ kan fáàmù gidi. Màálù yẹn wá dẹ̀ lọ táwọn èèyàn máa jẹ́. Màálù tí Fúlàní ti dàtọ̀ sí lára, màálù tí Fúlàní ti fún lóríṣiríṣi nǹkan mú. Ṣebí àwọn kan ni wọ́n pa màálù tí wọ́n bá tíra nínú ẹ̀. Màálù tó fẹ́ fi ṣènáwó tó lọ rà ní kára àbíbo lọ́lọ́ ti lọ ra màálù náà lọ́dún náà lọ́wọ́. Tíra ni wọ́n bá nínú màálù. Nígbà tí wọ́n bá tú tíra yẹn, ẹ wá wo àwọn àyájọ́ èdè tí àwọn èèyàn understand tí wọ́n kọ sínú tíra, tí wọ́n dẹ̀ dípa, tí wọ́n rọpa, tí wọ́n gbé fún màálù, tí màálù gbé jẹ. Àwọn onídàáwó yẹn kọ̀ pé láyé àwọn ò ní pa màálù ìfá àwọn èèyàn jẹ. Wọ́n ṣe màálù yẹn, wọ́n gé sí kúkúkú báyìí lọ́lọ́ pé fáwọn mọ́là oníbàárà wípé àwọn náà ní kọ́ jẹ nǹkan wọn. Onímàálù yẹn, onídàáwó lè padà lo màálù. Ó ní láyé, pẹ̀lú nǹkan tó wù rí, owó ò ní jẹ́ káwọn èèyàn jẹ ìjẹkújẹ níbi ìnáwó òun. Kò jẹ́ káwọn èèyàn jẹ màálù yẹn. Ó ní kọ́ bòun ṣakọ́ lọ gbé lọ sí Òyìnbó fún àwọn mọ́là, kọ́ lọ pé fún wọn. Wọ́n dẹ̀ ṣá sí láìlọ́ọ̀nù, wọ́n dẹ̀ lọ pé fún àwọn mọ́là pé kọ́ lẹ́rù kó fúnra rẹ̀ gbé. Ẹ gbogbo màálù tí wọ́n ṣí kàtàkàtà tí wọ́n dẹ̀ bá sùn, ẹyẹ èèyàn wọ́n Fúlàní yẹn bọ́ pátá. There was a day náà, mo fi fídíò kan ní ìdúró báyìí, màálù dẹ̀ fi ara balẹ̀, Fúlàní dẹ̀ ṣe doggy fún. Fúlàní ṣe doggy fún, ó dá màálù yẹn lọ nínú gbóni o. Ó dẹ̀ dúró síbì kan. Àwọn tó wà ní orí ilé ní upstairs, àwọn ni wọ́n fídíò ẹ̀ tí wọ́n zoom ẹ̀. Ó màálù dẹ̀ farabalẹ̀, màálù dúró pa. Ṣé mo rú èdè tó bá màálù sọ? Ṣé mo rú àyájọ́ tó lò fún tí màálù fi lè dúró, kí ènìyàn dẹ̀ máa kókó bọ́ọ̀dì, kó dẹ̀ máa bá sùn, kó má bìíra títí tó fi ṣetán? Ó dẹ̀ ṣetán, ó release sí lára, ó dẹ̀ wọ ṣòkòtò ẹ̀ padà. Àwọn èèyàn dẹ̀ fídíò ẹ̀, kò mọ̀ pọ́n fídíò. Ẹ wá wo eléyìí náà, recent ló tún ṣẹ̀ṣẹ̀ ju fídíò yẹn síbi. A lot of video ló kó ìgboro tí àwọn màálù, tí àwọn Fúlàní bá àwọn màálù sùn. Gbogbo àwọn màálù yẹn, àwọn wo ló máa jẹ́? Àfi gbogbo kí ní ìṣe awareness. Ṣùgbọ́n àwọn èèyàn believe. Àní mi ò regret pé mo ṣe Yorùbá Nation. Mi ò regret wípé mo dúró sẹ́, wípé I stand gidigba. Ó dijọ́ tí Ọlọ́run bá gba ilẹ̀ Yorùbá fún wa, tí ìyapa bá dé bá àwa àtàwọn Fúlàní, ní máa tó ṣe kíni, ní máa tó sùn dáadáa, because a lot of aburú làwọn Fúlàní ṣe fún wa. Ẹ lọ fún wa níbi tí Fúlàní ti ṣe party tó pa màálù. Ṣèbí àwọn Fúlàní ṣe press conference tí wọ́n ní láti máa sọ wípé àwọn Yorùbá ni wọn ò lè ṣe kó máa jẹ màálù. Àtijọ́ tí mo ti rí àṣírí ayé ní màálù, lára màálù, tí mo dẹ̀ fi kúrò Nàìjíríà, mi ò jẹ màálù. Kàkà bẹ́ẹ̀, máa jẹ ògúfe. Mi ò tí ì ráṣìírí ibi tó ti ń bògúfe sùn, máa jẹ ògúfe. Ìlú ìdìbòdé ìdìbòdé ẹni tó tún jẹ màálù padà, because kò possible kí irú ẹ̀ ṣẹlẹ̀ nílùú yìí. Tó bá tiẹ̀ wá ṣẹlẹ̀ nílùú yìí, bí òun ṣe lédè wọn, iṣẹ́ tó bá fi ṣe kò lè rọ̀ mí. Nàìjíríà, ìlú tó jẹ́ wípé mo wo ohun tí mo lè fi qualify ìlú yẹn, bí òre. Tí a bá wá sọ fúnra wa wípé ẹ jí, ẹ bá sùn, ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ ní gbọ́, ẹ ní gbà. Now, ẹ jẹ́ kí n ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ nínú fídíò ìkẹgbọ́n, kí n tó wá play ẹ̀, kẹ́ tó wá ṣe kí ni, kẹ́ tó wá gbọ́ ọ̀rọ̀ látẹnu bàbá yẹn fúnra wọn, because he's one of olóyè ní ilẹ̀ Yorùbá. Ní nǹkan tí ẹ fẹ́ wò ló ṣẹlẹ̀ sí bàbá ìwà níwájú ṣọ́ọ̀bù ìyàwó wọn. Gbogbo èyí tẹ̀ ń darapọ̀ mẹ́tò yẹn, ìdí mọ́ bójú ọmọ ẹ bàbá mi ṣe ètò yìí, because 2027 tá a lọ wò yóò máa dirty gan. Ẹ jẹ́ ká tún gbìyànjú ká create awareness. Bíbélì ní fẹ́ràn ọmọlàkejì gẹ́gẹ́ bí ara ẹ. Ẹ jẹ́ ká wá sọ títí wa, tí àwọn èèyàn bá gbọ́, tí wọ́n dìde wípé àwọn fẹ́ dá dúró, fine. Tí wọ́n bá dé gbọ́, kó sí òtá lè ṣe sí. Ṣùgbọ́n màá ṣe kíni, màá sì sọ tẹnu mi náà. Tó bá wá dìgbà yẹn, bí mo ṣe ń jẹ́ ọ̀rọ̀ lọ́jọ́ tòní, tí mò ń dúpẹ́ lọ́jọ́ tòní pé mi regret wípé mo campaign wípé kí ìran Yorùbá dá dúró, bẹ́ẹ̀ náà ni mo tún máa jìrọ̀rọ̀ lára wọn nígbà yẹn lọ wípé mo dúpẹ́ fọlọ́. Mo sọ fún yín náà, àbí mi ò sọ fún yín pé 2027, ẹni tí ó rà ó máa sọ, àwọn people yìí máa ṣọṣẹ́, because omi tí ń tọ́ lẹ́yìn àwọn alágbára wọn lọ. Bàbá Jàgàbá, ikú ò ní pa ayé, ẹ túbọ̀ bá wa fún wọn dáadáa. Tí èdè wọn bá jọ, òun ni wọn ò ní rọra wọn léèmọ̀. Ṣùgbọ́n tí èdè wọn ò bá jọ, wọ́n á rọra wọn léèmọ̀, wọ́n á para wọn dánwò, wọ́n fojú ara wọn bàbó náà. Bàbá ìjókòó síwájú ṣọ́ọ̀bù ìyàwó wọn, wájú ṣọ́ọ̀bù yẹn náà lẹ́tí wò wọ́n. Máa fún ẹ̀yin sí TikTok, ẹ bá wa double tap, ẹ bá wa ṣí ètò. Ibẹ̀ ní àbókí ló ti ṣe bí ẹni tí ẹsẹ̀ ń dùn tó wá tọrọ owó. Ó dẹ̀ mú igi dání, láì mọ̀ wípé igi tó mú dání, ó ti sí òrùka sí lára. Tó bá jẹ́ wípé bàbá yóò jẹ́ owó àgbà tẹ́lẹ̀ kù ni, bàbá tẹ̀ wò lójú screen mi, wá ti jáde láyé o, wọ́n ti jáde láyé o, láì lójú ogun Fúlàní. Wọ́n ní a kì í gbélé ẹni ká fọrùn gọ́. Àwọn jókòó síwájú ṣọ́ọ̀bù ìyàwó wọn níwájú ta ilé wọn, Fúlàní dẹ̀ kógun wá káwọ́ mọ́bẹ̀. Ẹ wá gbọ́ bó ṣe ṣẹlẹ̀. Wọ́n ní Fúlàní dé.
Fúlàní bẹ̀rẹ̀ sí ní tẹ̀pá. Ọ̀pá yẹn náà wà lọ́wọ́ bàbá yìí, bàbá yìí ti gbà máa fi wọ̀nyí. Fúlàní wá ń tẹ̀pá jágolo jìgá jágolo jìgá, ó tọrọ bára. Bàbá yẹn ní báwọn ṣe jòkó táwọn bàbá wò pé no, eléyìí ó pé, kò sí kankan tó ṣe. Eléyìí ok, eléyìí pé kò sí kankan tó ṣe. Ọlọ́run wo bẹ́ẹ̀, àwọn wá sọ fún pé àbókí, máa lọ lọ tọrọ owó ẹ níwájú. Ó wá kúrò ní center ṣọ́ọ̀bù ìyàwó wọn, ó bó sí center ṣọ́ọ̀bù tailor tó jẹ́ tenant. Ọlọ́run tún wá sọ fún pé kúrò bẹ́ẹ̀ yẹn sẹ́ máa lọ. Wọn ò sọ jù bẹ́ẹ̀ lọ o. Igi tó fi ń tẹ̀ parí, òrùka méjì ló sì sí lára, gbogbo ẹ̀ lẹ́ máa fojú yín rí sí. Ó dẹ̀ pààrọ̀ system ẹ̀, ó dẹ̀ bugi, ó dẹ̀ fọ́ mọ́ bàbá yẹn lórí. Ní bàbá yẹn ẹ padà kábàárì, ní bàbá yẹn lọ igi gbà lọ́wọ́ ẹ̀. Bàbá yẹn lọ igi gbà lọ́wọ́ ẹ̀ báyìí, ó yọ àdá ti bàbá yẹn ni ní èdè ẹnu kan wípé sọ síwájú, má tọrọ bára bíbá. Ẹyọ bá wa nílẹ̀ Yorùbá ṣẹ ti ráyé lóde. Tó bá sọ wípé ta ló kógun jà wájú nílẹ̀ Yorùbá, àwọn bàbá wa ni. Àwọn ló kó àti wèrè àtàsíwí, àwọn ni wọ́n kó wọn mọ́ra. Àwọn ni wọn ò jẹ́ kí nǹkan ta ní nílẹ̀ Yorùbá kó tẹ́ wọn lọ́rùn. Àwọn ló fàyè gbàgbàkúgbà. Tí ìjọba ò bá mọ what to do, tí ìjọba ń fogun jà wá, ṣó yẹ káwọn àgbààgbà ilẹ̀ Yorùbá náà tún fogun jà wá? Ṣó yẹ káwọn ọba ilẹ̀ Yorùbá kí wọ́n gba wèrè àtàsíwí sílùú? Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, wọ́n torí màlúù, wọ́n fún àwọn Fúlàní ní ìgà, wọ́n welcome wọn, wọ́n sọ wọ́n dọmọ sínú ìlú láwọn tó ń ṣekú pa àwọn èèyàn. Tó bá jẹ́ wípé bàbá tẹ̀ wọ́n lójú screen mi, bàbá yóò dira ni, wọn ò jẹ́wọ́ àgbà tẹ́lẹ̀ ikùn ni Fúlàní àti gbẹ̀mí bàbá yẹn. Bí o bá bàbá òun rí o, ẹ gbọ́ látẹnu wọn o. Side torí ló ti ṣẹlẹ̀, ẹ gbọ́ bí tó ti ṣẹlẹ̀, ẹ tún wá gbọ́ olóyè táwọn náà jẹ ní ìlú yẹn. Ní ẹnu kan wípé má dúró síbí ìbáyìí tọwọ́ bára, rìn síwájú, kí Fúlàní dẹ̀ mú igi tó lóun fi ṣe bí ẹni tí ò lẹ́sẹ̀, tí ẹsẹ̀ ń dùn, kó dẹ̀ fọ́ igi yẹn mọ́ bàbá yẹn lórí. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ̀yin tí ẹ̀ wò mí, ogun Nàìjíríà ò ní jáyé. Ẹ̀ ní rí ibi nínú Nàìjíríà kẹ́ tó mọ̀ pé Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè mọ́. Ẹ̀ ní rí wàhálà àti ìdààmú kẹ́ tó mọ̀ pé yẹ kẹ́ yẹra kúrò lórílẹ̀-èdè tí wọ́n pè nínú Nàìjíríà, kẹ́ dá dúró, kó ní kálukú wà láyé ara ẹ̀. Ẹ wo kábíyèsí tẹ̀wọ́ Fúlàní pa, wọ́n yin ìbọn 100 fún bàbá yẹn, wọ́n pa kábíyèsí yẹn ní ìjẹta ní side Àkúrẹ́ kọ́ni àbí Èkìtì ní incident yẹn ti ṣẹlẹ̀. Kíní yẹn trend lórí social media ń sìn. Àwọn sójà, ọlọ́pàá, gbogbo wọn ṣẹ̀ṣẹ̀ wá lọ sí palace bàbá yẹn. Mo ní fídíò yẹn lọ́wọ́, but mi ìfẹ́ dọ́mọ pọ̀ bá sì, mo kàn fẹ́ fi ọ̀rọ̀ ṣàkàwé ọ̀rọ̀ ni. Àwọn Fúlàní yin ìbọn fún kábíyèsí more than 100 times, kábíyèsí yóò ṣẹ̀wọ̀n náà. Wọ́n yìnbọn fún ọba aládé more than 100 times, wọ́n rí pé ìbọn wọlé, wọ́n mú igi, wọ́n fọ́ mọ́ bàbá lórí, ẹ̀jẹ̀ tú jáde, wọ́n rọ̀bọ̀ fún bàbá, ó wọlé. Gbogbo ẹ̀yin ọba wa tẹ́ bá rò pé ogun Fúlàní ò lè jà yìí, mo fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo wa àmúṣagbára yíyẹ, ẹ ti gbàbọ̀dè fún, ẹ ti gbàbọ̀dè fálálẹ̀ ilẹ̀ Yorùbá. Fúlàní máa mú yín tí Fúlàní bá dé tán láti wá mú yín, wá mú yín pẹ̀lú fàájì. Ẹ wo irú ọba tí wọ́n pa yìí, ọba yóò ṣẹ̀wọ̀n náà, ọba yóò rò wọ́n, ọba yóò ṣẹ̀wọ̀n, ọba yóò rò wọ́n. Wọ́n rọ odidi orí adé, wọ́n rọ lọ sọ̀rọ̀ ọ̀sán gangan. Àtijọ́ tí wọ́n ti pa ọba yìí láti ìjẹta sí àti gbọ́ pé gbogbo ọba ilẹ̀ Yorùbá wọ́n jáde, wọ́n ṣe meeting lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ọba yìí. Now, kẹ́ lè mọ̀ wípé àwọn Fúlàní wọ́n ti wá ìdí ayé àwọn Yorùbá, wọ́n ti get ẹ̀. Ẹ wo orí tó fọ́ bàbá ìdígi lórí. Bàbá yóò ṣẹ́ ẹ̀, bàbá yóò rò, bàbá yóò bọjà, wọn ò bàjà. Lẹ́yìn ohun ẹnu kan wípé àbókí sísọ lọ tọrọ owó ẹ lọ. Ó dẹ̀ wo bàbá yẹn títí látara wípé ó ti mọ̀ wípé bàbá yẹn ní ohun tó jẹ tẹ́lẹ̀ ikù. Ṣé yẹ́yìn tẹ́ bá fi ayé yín lẹ̀ fún Nàìjíríà, Nàìjíríà ṣe yín bí ò ṣe wùyọ̀. Àákọ́ pariwo àbá yín dárò lórí social media ni. Ìdídárò yẹn kò dá ẹ̀mí yín padà, ẹ̀mí yẹn ti lọ nìyẹn. Ó ti mọ̀ wípé bàbá yìí ní ohun tó jẹ tẹ́lẹ̀ kù. Ó ti mọ̀ wípé aláwo ni bàbá yìí. Ẹ gbọ́ orúkọ oyè tí bàbá yẹn jẹ nílùú yẹn. Ó ti mọ̀ pé aláwo ni wọ́n. Ó ṣọwọ́ wá sáàfù ni, ó wá ṣọwọ́ sáàfù ló ṣe target. Ìgbà tí bàbá yẹn jókòó síwájú ṣọ́ọ̀bù ìyàwó wọn tó wá tọrọ owó níbẹ̀, bàbá yẹn wá sọ fún pé sún síwájú. The next thing, ọ̀pá tó lòun fèrè, ó ti sin ní òrùka méjì. Ẹjọ́ tó bá jẹ́ wípé kì í ṣe àtìlẹ́yìn Elédùmarè àti Ọlọ́run tí ó fẹ́ jẹ́ kí irọ́ ti tèmi 2020 kó wá di òtítọ́ léde níwájú èyí aláìmọ̀kànmọ̀kàn, ẹ̀yin tá à ń sọ fún wípé ẹ jẹ́ kí ìran Yorùbá dá dúró, ẹ jẹ́ ká bọ́ nínú ìgbèkùn Fúlàní, ẹ má jẹ́ kí Fúlàní pa àwọn èèyàn wa mọ́, ẹ má jẹ́ kí Fúlàní wà wá lẹ́ẹ̀mọ̀ mọ́, tẹ́ ẹ bá wa sọ wípé irọ́ là ń pa, Ọlọ́run tó fẹ́ kí irọ́ mi yẹ kó di òtítọ́, òun ló bá mi dé ẹ̀mí bàbá yìí sí. Because tó bá yẹ pé bàbá yìí ti bá lọ ni, bí ọba yẹn ṣe bá lọ, ọ̀rọ̀ ò ní dùn sọ. Ó ṣọ́ bàbá yẹn sáf, kò mú igi yẹn kó fọ́ mọ́ bàbá yẹn lára, kò fọ́ mọ́ wọn lẹ́sẹ̀, kò fọ́ mọ́ wọn lápá.
Kò fọmọ́ wọn ní ara ní bí ó ṣe jòkó. Ó target orí bàbá yẹn. Igi tó ti sí ní òrùka méjì, ó gbélé bàbá yẹn lórí ni. Ṣùgbọ́n àtìlẹ́yìn Ọlọ́run kò jẹ́ kó rí yẹn bẹ́jẹ̀, because tí ẹ̀jẹ̀ yẹn bá jáde ní movement yẹn ni, bàbá yẹn máa weak sára. Irú àdá tó fàyọ yẹn, ó máa ṣá bàbá yẹn pa ni, á dẹ̀ lọ láìṣẹ́ láìwò níwájú ilé ẹni ẹlẹ́ni lẹ́ni ẹlẹ́ni jókòó sí. Á ṣá bàbá yẹn. Ẹ bá mi tẹ love like. Ẹ̀yin tẹ wà ní TikTok, mo ti rí ẹ̀yin tẹ ti send the request, ẹ má bínú sí mi, ẹ jẹ́ kí n kàn fi style accept request ẹ yọ̀kan. I don't know the person. Ẹ kàn bá mi jẹ́ ká má lè jẹ bẹ́ẹ̀. Ẹ ó dọ̀dẹ tẹ ẹ mute ara yín síbẹ̀ sá o, ẹ mute ara yín o. Tí èmi ò ṣe gbé ọ̀sán kéde yẹn, wọ́n bá distract mi ni. Ẹ bá mi mute. Tó bá tó time tẹ máa sọ̀rọ̀, bá ní kẹ́ ọ̀ mute. Ṣé ìgbádùn mi, ẹ̀yẹ èèyàn? Ẹ bá mi share ètò yìí. Ẹ̀yin tẹ́ wò wá ní YouTube, Facebook, gbogbo ibi tẹ́ bá ti wò wá, ẹ jẹ́ bá wa share ètò yìí. Àsìkò táwa yìí gbogbo la gbọ́dọ̀ máa ṣíra wa níyè, because last year gbogbo àwọn Nigeria politicians wọ́n wọ wàhálà o. Last 2 years wọ́n wọ wàhálà o, especially àwọn so-called Fúlàní Haúsá tí wọ́n làwọn born to rule Nigeria, wọn ò sí nínú ìṣòro ní gbogbo last year yẹn o. Nísìn election bọ̀, gbogbo wọn fèsì wàhálà oríṣiríṣi. Kí lẹ expect kó máa ṣẹlẹ̀? Ìdí tó fi jẹ́ pásìkò yìí, a gbọ́dọ̀ pera wa jọ, ká pe òróòrò àtẹ̀dọ̀ fọ́rọ́dún wa, ká bára wa ṣe tójú òtọ̀rọ̀, ká wá bá ṣe máa ṣíra wa níyè, bí ogun òṣè ní kó wa, bí ìjì burúkú òṣè ní já wa, bí àwọn olórí àwọn Fúlàní tó ti ń jábọ́ lọ, tó ń ṣubú lọ, tó lọ́dẹ̀ bàbá wa da ojú wọn délẹ̀ tán, bí wọn ò ṣe ní fogun ẹ̀yìn jà wá, bí àwọn ọmọ wọn tó ti fọ́ sínú ìlú, bí wọn ò ṣe ní kó ogun jà wá. Àsìkò tá a gbọ́dọ̀ bó bá ṣe máa ṣe lélẹ̀. Eléyìí ò ṣiṣẹ́ bàbá Tinubu. Bàbá Tinubu ṣiṣẹ́ títí wọn, àwa náà gbọ́dọ̀ ṣiṣẹ́ títí wa. Bí ogun ò ṣe ní jà wá, ẹ má jẹ́ ká pa tọ́ra wa. Ọba tó pa ń sìn ṣókọ bàbá Tinubu? Kò kọ́ bàbá Tinubu o. Ká ní wọ́n ti pa bàbá tẹ̀wọ́ lójú screen bíi náà, kò kọ́ bàbá Tinubu o. Ìdí nìyẹn tó ní kálukú òfin ní gbéyàbọ̀ dání, tá a máa fi jí, tá a fi ní sùn, tá a máa fi lo padà sharp, tá a ní lo padà dọ̀, kí ogun yẹn bàbá jà wá. Ẹni tó bá ti kú, tó bá ti fayé ẹ̀ lẹ̀, tí wọ́n bá ti pa ṣúkẹ́ ní Nàìjíríà, ó ti lọ nìyẹn. Báyìí báyìí ni à kò wá sórí social media, àwọn àfi create awareness pé ṣẹ́rí báyìí sí wọ́n tó ti pa lágbájá. Èèyàn lọ́ba tí wọ́n yìnbọn fún ní 100 times tí kò wọlé, tọ́dẹ̀ wọ pókè, kò sí wàhálà, àti mọ̀ àṣírí agbára yín. Ẹ̀jẹ̀ ni ò gbọ́dọ̀ jáde lára yín. Wọ́n dẹ̀ tajẹ́ torí bàbá yẹn, wọ́n dẹ̀ fọ́ bàbá nígi lórí, ẹ̀jẹ̀ bẹ́ síta, wọ́n dẹ̀ kẹ́ bọ̀ sí bàbá lára, ọwọ́ kan ló wọlé. Náà ẹ wo owó bàbá tí mo tún wá gbé wáyé náà. Fúlàní ṣọ́ bàbá yẹn sáf, orí bàbá oníbàbá ló target, láìṣẹ́ láìrò, ó wọ́gi mọ́ bàbá lórí, ó wọ́gi mọ́ bàbá lórí. Ṣùgbọ́n lọ́wọ́ ò jẹ́ kó bẹ́jẹ̀ débi tí bàbá yẹn máa ṣe yé ẹ̀jẹ̀. Ibi tí bàbá bá ti ṣe yé ẹ̀jẹ̀, tó máa bẹ̀rẹ̀ sí ní ṣábàbò ní bàbá ládàá. Ẹ̀jẹ̀ wá jọ gbọ́ bó ṣe ṣẹlẹ̀, ẹ̀jẹ̀ àgbọ́ látẹnu bàbá yìí. Now, ẹ̀yin tẹ́ wà ní TikTok, máa play ẹ̀ fún wa lórí phone. Ẹ̀yin tẹ́ wà ní Facebook, YouTube, ẹ̀yin bàbá wo lórí studio. So ẹ jẹ́ kọ́kọ́ play ẹ̀ fún ẹ̀yin tẹ́ wà ní.
Ó wọ́gi bọ́ bàbá lórí.
Ẹ má bínú. So ẹ jẹ́ kọ́kọ́ play ẹ̀ fún ẹ̀yin tẹ́ wà ní Facebook and YouTube, so that kẹ́yìn kọ́kọ́ wò ná. Ẹ bá mi share, ẹ bá mi tap, ẹ bá mi tap. Awareness lélẹ̀, ọ̀rọ̀ ìjà kan. Tẹ́ bá ti gbọ́ gbégbé tètè bá wọn gbé kọ́ máa gbégbé kú gbé sẹ́yìn kúlé léyìí. Òun lọ́rọ̀ Nàìjíríà sí yìí o. Ó yá.
Orúkọ tèmi ní Fáyẹmí Òkun Lájà Fita. Mi bẹ́ẹ̀ ni kankan fa wàhálà tó bá ti tọ́ mi o. Mo jókòó níwájú ilé mi ń bí, níwájú ṣọ́ọ̀bù ìyàwó mi ń bí lánàá ni mọ́là kan dé náà tó ń tọrọ owó. Ó dẹ̀ dé, mo rí pé bó ṣe wáyé eléyìí kì í ṣe yàn lásán. Ó mú ọ̀pá kan dání, ọ̀pá yìí ó dì í mú lórí báyìí, ó fi ń tẹ̀lé, ó ń rìn bí pẹ́ńtẹ́sẹ̀ ń dùn. Ah, wọ́n á ní kó kó wájú ilé mi, ó dẹ̀ kó wájú ṣọ́ọ̀bù ìyàwó mi, ó tún bọ́ sẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù àwọn télọ̀ tó wà ń bí báyìí, tó wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí nínú ilé mi náà compound. Mo ní kó kúrò ń bí, kó máa lọ. Mo ní kó máa lọ. Tí mo sọ pé kó máa lọ báyìí, tó máa ṣe báyìí, mo tó yọrí ẹ wò. Kò ṣe pé mi ò parọ́ mọ́ o. Ẹ ti rọ́pàá yìí, ṣẹ́rí ọ̀pá yìí ló yọ straight. Ẹ wo ohun tó wà lórí ẹ̀, iṣẹ́ ti rí ríǹgì rẹ̀ ń bí, ríǹgì rẹ̀ ń bí o. Oògùn ní ẹ̀ẹ́dẹ̀ rọ́pàá yìí bó ti ṣe dán tó. Ẹsẹ̀ ẹsẹ̀ tó ń ṣe báyìí kò dúró nítorí gbà tí mo gbà lọ́wọ́ ẹ̀. Ó mú ọ̀pá yìí lẹ́sẹ̀kẹsẹ̀, ó là mọ́ mi lórí ni. Gbogbo ìlú yìí lè sọ sí o. Pátá gbogbo tó wà street tó wà ládùúgbò bí oore ọ̀fẹ́ hospital nílùú Ìtorí Èkó local government, kábíyèsí bàbá wa kàmọ́ gbogbo àwọn tí àwọn sẹ́ríkì wọn bírú ọkùn sàǹgbàǹkó, ẹ bá sọ fún wọn kó bá kìlọ̀ fún àwọn family wọn tó ń tọrọ bára kó máa lọ tọ lọ́dọ̀ ẹbí wọn, kó máa yà street wa mọ́sà o. Ẹ ní sáìdì ibi tí aláwọ̀ ẹkùn ojú burúkú tó jẹ balẹ̀ agbọ̀n ẹrú kò tuntun sí àdúgbò yẹn ni o. Lèmi ń gbé, èmi ní balógun ẹ̀ o, èmi ní balógun aláwọ̀ o. Ṣẹ́ ń gbọ́ tí mo ṣe gbọ̀ páyì lọ́wọ́ ẹ̀ tọ́ yẹn ń lọ pé kí n filẹ̀ fún tí mo lọ́mọ lọ́ tí mo gbà ní ìtí ṣe tán báwo ti fa ilé ìjáde.
Ẹ wo àdá burúkú tó yọ káàkiri ẹ̀yin
tó bá fàjáde lọ́wọ́ ni tó gbé lẹ́mi báyìí, mo sáré gbà lọ́wọ́ ẹ̀ pápápá. Òun rèé o, gbogbo yẹn rí. Ẹ̀yin Yorùbá, ogun ti dé Ogun State o. Ohun tí mo gbà lọ́wọ́ mọ́là, gbogbo ẹ wá bèrè street bí o, tó bá jẹ́rọ ni mo pàdé Èkó local government ní street orí ọ̀fẹ́ hospital opposite. Tẹ bá ti kọjá AIA hotel bí tẹ àyè kọ́ upstairs yẹn, ẹ̀yẹn gbàbẹ̀ wọlé.
Street ibẹ̀ ni ilé tèmi mi ní ifá ẹ̀mí okun lájà bíi ta o. Gbogbo tí mo gbà lọ́mọ làlánà rèé o. Gbogbo aládùúgbò lè sọ sí o. Ẹ ti rí, ó la ilé ìmọ̀ mi lórí ni ko. Ẹ mọ̀ pápá yìí náà fi ń pa àwọn ẹran tó ń pa tó máa ń tà fún yín dédé. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀pá kan ni Fúlàní fi ń dàgbà màálù wọn lórí àwàkọ́ o. Wọn Ohun tí mo gbà lọ Fúlàní lánàá rèé.
Lórí àwọn ọmọ Yorùbá kọ́.
Today is Thursday bá ẹ, àná ní sí Wednesday òun ni o. Mo ti mọ́là, mo gba eléyìí lọ́wọ́ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní tó ń ṣe bí pẹ́sẹ̀ ń dùn pẹ̀lẹ́sẹ̀ tó ẹsẹ̀ òdùn o ló fi jápa o. Ẹ lè wá o. Gbogbo ẹ̀yin ọba wa, ẹ bá sọ fún àwọn Fúlàní mọ́lá, wọ́n ti wà ní junction to junction tó ń ta àti kìíní kan fìlú ilẹ̀ fún wa. Ẹ̀wọ̀n bá ṣe wèrè bí ọ̀pá wọn iná máa fi pa wọn o. Ohun tó là ó là mọ́ mi lórí, ó dín bá ó là mọ́ mi lórí ni ó rí gangan ni.
Now, ṣé ti gbọ́ báyìí sí? Ẹ jẹ́ kí sáré play video yẹn fáwọn tó wà TikTok. Owó ni.
Ojúmọ́ gbogbo ọmọ Yorùbá o, yóò dàdúrà wá gbà o.
Ẹ bá mi tap, ẹ bá mi tap, ẹ bá wa share.
Orúkọ tèmi ní báyìí okun lájà bíta ìbẹ́rù kankan pa wàhálà tó bá ti tọ́ mi o. Mo jókòó níwájú ilé mi ń bí, níwájú ṣọ́ọ̀bù ìyàwó mi ń bí lánàá ni mọ́là kan dé náà tó ń tọrọ owó.
Orúkọ tèmi ní
Ó dẹ̀ dé, mo rí pé bó ṣe wáyé eléyìí kì í ṣe yàn lásán. Ó mú ọ̀pá kan dání, ọ̀pá yìí ó dì í mú lórí báyìí, ó fi ń tẹ̀lé, ó ń rìn bí pẹ́ tẹ́sẹ̀ ń dùn. Wọ́n ní kókó wájú ilé mi, ó ní kó wájú ṣọ́ọ̀bù ìyàwó mi, ó tún bọ́ sẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù àwọn télọ̀ tó wà níbà tó wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí nínú ilé mi náà kọ́ńpá. Mo ní kó kúrò níbí, kó máa lọ. Mo ní kó máa lọ. Tí mo sọ pé kó máa lọ báyìí, tó máa ṣe báyìí, mo tó yọrí ẹ̀ wò. Kò ṣe pé mi ò parọ́ mọ́ o. Ẹ ti rọ́pàá yìí, ṣẹ́rí ọ̀pá yìí ló yọ straight. Ẹ wo ohun tó wà lórí ẹ̀, iṣẹ́ ti rí ríǹgì rẹ̀ ń bí, ríǹgì rẹ̀ ń bí o. Oògùn ní ẹ̀dẹ̀ rọ́pàá yìí bó ti ṣe tán tó ẹsẹ̀ tó ń ṣe báyìí kò dúró tó gbà tí mo gbà lọ́wọ́ ẹ̀. Ó mú ọ̀pá yìí lẹ́sẹ̀kẹsẹ̀, ó là mọ́ mi lórí ni. Gbogbo ìlú yìí lè sọ sí o. Àti gbogbo tó wà street tó wà ládùúgbò bí orí ọ̀pẹ hospital nílùú Ìtorí Èkó local government, kábíyèsí bàbá wa kàmọ́ gbogbo àwọn tí àwọn sẹ́ríkì wọn bírú ọkùn sàgbàǹkó, ẹ bá sọ fún wọn kó bá kìlọ̀ fún àwọn family wọn tó ń tọrọ bára kó máa lọ tọ lọ́dọ̀ ẹbí wọn, kó máa yà street wa mọ́fà o. Ní sáìdì ibi tí aláwọ̀ ẹkùn ojú burúkú tó jẹ balẹ̀ agbọ̀n ẹ̀rù tuntun sí àdúgbò yẹn ni o. Èmi ń gbé, èmi ní balógun ẹ o, èmi ní balógun aláwọ̀ o. Ṣé ń gbọ́ tí mo ṣe gbọ̀ páyì lọ́wọ́ ẹ̀ tọ́yàn ń lọ pé kí n filẹ̀ fún tí mo lọ́mọ lọ́ tí mo gbà mí ìdí ṣe tán bá ó ti fa ilé ìjáde tó bá fà jáde báyìí, mo ní ọ ó gbélé mi báyìí, mo sáré gbà lọ́wọ́ ẹ̀ pápápá. Ó rèé o, gbogbo yẹn rí. Ẹ̀yin Yorùbá, ogun ti dé Ogun State o. Ohun tí mo gbà lọ́wọ́ mọ́là, gbogbo ẹ wá bèrè street bí o, tó bá jẹ́rọ ni mo pàdé Èkó local government ní street orí ọ̀fẹ́ hospital lọ́wọ́ títí tẹ bá ti kọjá ẹ̀yà hotel tí ẹ̀yà ẹ̀kọ́ tiẹ̀ tí ẹ̀yẹ gbàbẹ̀ wọlé, street ibẹ̀ ni ilé tèmi mi ní ìfá ẹ̀mí okun lájà bíi ta o. Gbogbo tí mo gbà lọ́wọ́ mọ́là lánàá rèé o. Gbogbo aládùúgbò lè sọ sí o. Ẹ ó la ilé ìmọ̀ mi lórí ni kò.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ọlọ́gbọ́n onímọ̀ onílàkàyè tẹ́ wò mí, ṣé ogun ti délẹ̀ Yorùbá tó tó àbí kò ti dé? Ìbéèrè tí ò fàjà: ṣé ogun ti dé ilẹ̀ Yorùbá tòótọ́ bí bàbá yìí ṣe sọ, àbí kò ti dé? Ogun ti dé, ogun ti wọlé sílùú Ìtorí, ogun ti wọlé, because ẹ jẹ́ kí n sọ kókó fún wa. Ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ yìí, àwọn people ṣe irreversible. Ẹ lọ dé ọ̀rọ̀ tí mo ń sọ yìí, fídíò tí bàbá yìí ṣe yìí, tí bàbá yìí fi expose wọn yìí, kí bàbá yìí kọ́kọ́ lọ túra mú, kó dẹ̀ dira. Ẹ̀yin tẹ́ bá mọ bàbá tó wà ní fídíò yìí, ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n, ẹ bá mi sọ fún wọn, because bí àwa ṣe ronú kọ́ ni Fúlàní ṣe ronú. Àwọn Fúlàní yẹn sì máa ṣọ́ bàbá yìí sáf, kọ́ dira dáadáa, kọ́ dira fúnyàwó àtàwọn ọmọ wọn náà. Ẹranko làwọn people yẹn. Gbogbo àwọn tó wà lágbègbè yẹn, gbogbo àwọn eyes weakness tí kinní yẹn ṣojú wọn, kó ní kálukú wọn lọ dira o. Ogun yẹn ti dé bá wọn bẹ́yẹn. Ṣẹ́rí Fúlàní á fi wọ́n sílẹ̀ bí ọ̀sẹ̀ bíi mélòó kan, ọ̀sẹ̀ bíi mélòó tí Fúlàní fi wọ́n sílẹ̀ yẹn, pẹ̀lú tó ṣẹlẹ̀, pẹ̀lú ọ̀pá tó gbà lọ́wọ́ Fúlàní àti àdá tí wọ́n gbà lọ́wọ́ Fúlàní, ọ̀sẹ̀ bíi mélòó tó fi wọ́n sílẹ̀ yẹn, wọ́n ṣọ́ wọn ní o. Ẹ̀yin tẹ́ mọ̀ báwọn people ṣe ronú, tí bá parọ́, ẹ bá mi kọ sí comment section, ẹ bá mi kọ sísàlẹ̀ bẹ́ẹ̀ tí bá parọ́. Àwọn people máa ṣọ́ bàbá ìsáf, ìjáde ìwọlé bàbá yìí, kí bàbá ìdìrà. Oh, ibi ò ní kọ̀ wọ́n o. Kọ́ lọ dira fún ìyàwó àtàwọn ọmọ wọn. Àwọn tẹ́lọ̀ tó wà ní ṣọ́ọ̀bù yẹn tó jẹ́ tenant wọn yẹn, kọ́ lọ dira fún wọn. Àwọn Fúlàní ìbá rọ́rọ́, wọ́n á ṣọ́ gbogbo àwọn tó bá wà ní ṣọ́ọ̀bù ládùúgbò yẹn, wọ́n á ṣọ́ wọn sáf, wọ́n á trace wọn délé wọn, wọ́n á rọ́rọ́. Bí àwọn people ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Ibi tẹ́ bá ti mọ̀ wípé àdúgbò tí ọwọ́ pálábá Fúlàní bá ti ségi, àdúgbò yẹn ti wà nínú ewu. Ọwọ́ pálábá wọn ti ségi báyìí ni ò jẹ́ kí wọ́n succeed pẹ̀lú mission tí wọ́n gbé wá sí bábà báyìí. Bọ́wọ́ pálábá wọn ṣe wá ségi yìí, ẹ̀yin tẹ́ wọ́ mi, àwọn anímọ̀ yìí ṣe ń padà bọ̀, àwọn ẹranko játijàti yìí ṣe ń padà bọ̀. Kí bàbá ìjọ torí Ọlọ́run, Ọlọ́run ti ṣe wọ́n ní ìmọ́lẹ̀, because a ti sọ̀rọ̀ tipẹ́tipẹ́, a lot of people wà nínú òkùnkùn, wọ́n believe. Ọlọ́run wá fi bàbá yìí ṣe ìmọ́lẹ̀ láti lè jẹ́ eyes witness, láti lè jẹ́ victim. Eléyìí tẹ́ ṣe eyes witness, victim, láti lè jẹ́ victim Tó máa wá ṣe kíni, tó máa wá sọ fún gbogbo ayé pé nǹkan tó ṣẹlẹ̀ sí mi rèé o. Àwọn tó wà nínú òkùnkùn wọ́n á lè bọ́ sínú mọ́lẹ̀ pé, "Ah, this thing is real." Àwọn bá wá bóyá ìyá lè jẹ́ kí iye títí wọn náà ṣí, wọ́n lè mọ̀ wípé iṣẹ́ wà lọ́wọ́ títí wọn náà láti ṣe pẹ̀lú sẹ́ríkí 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 oyè tí ìran Yorùbá ò lè jẹ́ ní ìlú Fúlàní. Kí ló dé, ẹ̀yin àgbààgbà wa? Kí ló dé, ẹ̀yin ọba wa ní ilẹ̀ Yorùbá of today? Ìjọba ò fogun jà wá, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ló fogun jà wá nílẹ̀ Yorùbá. Àwọn àgbààgbà Yorùbá ló sọ wá sínú ìdààmú ní ilẹ̀ Yorùbá, because ní ilẹ̀ Yorùbá of today, a ní ogun kan tó lè tá à ń fèsì gbogbo Fúlàní lọ. Ta ló accommodate àwọn Fúlàní? Gbogbo ẹ̀yin mummy mi, daddy mi tẹ́ wọlé, mo kí ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ ṣe ní ẹ̀jẹ̀ bàbá mi share. Ẹ̀yin tẹ́ bá wà for the first time, ẹ follow page wa, ẹ follow page wa. Page wà fún ìtẹ̀síwájú àti ìjàgbara ilẹ̀ Yorùbá, ohun tó wà fún nìyẹn. Ta ló fogun jà wá nílẹ̀ Yorùbá? Ẹ máa bá mi kọ́ síbẹ̀. Ṣé ìjọba ló wọ́n Fúlàní sí wa ni? Ṣé ìjọba ló pín Fúlàní sórí ilẹ̀ wa ni? Ṣé báwọn ọba wa ló ń talẹ̀? Àwọn ọba wa ló ń gba màlúù. Màlúù jẹ́ ọba mi lógún ju ìyàwó tó gbé sínú ilé lọ. Bí o mọ ohun tó special nu màlúù. Màlúù tẹ́ ní káwọn Fúlàní bàbá yín tọ́, kọ́ bàbá yín monitor, kọ́ bàbá yín sìn. Fúlàní farabalẹ̀ ń bá màlúù sùn. Tẹ́ bá fẹ́ ṣèyàwó sọ́mọ, ẹ bọ́ síbẹ̀, ẹ pa màlúù. Màlúù tẹ́ pa, tẹ́ fún àwọn èèyàn jẹ. Ẹ mọ̀ wípé iṣẹ́ burúkú òun lẹ ṣe sáwọn èèyàn. Ẹ mọ̀ wípé iṣẹ́ burúkú. Èèyàn kan ní, "Lady K, what do you do now?" Tí mo do now, mo tajà ní. I'm a business woman. I'm a business woman o. CEO Lady K African Store, African Food and Wear Store in Canada. Òun ni bí o, because that thing oh always say sí mi, "Lady K, what are you doing? What do you do now?" I'm a business woman o. Ọjà ni mo ń tà. Ẹyẹ yọ, ẹ jẹ́ kí n máa rí opinion títí yín. Ẹ má jẹ́ kí ohun tó ń ṣẹlẹ̀ yìí, ẹ má jẹ́ kó bá a lot of people lójijì. Ẹ jẹ́ ká jọ máa kọ opinion títí wa. Ojú tó ní kálukú bá fi wo ọ̀rọ̀ tó wà lẹ̀, ẹ jẹ́ ká máa sọ síta, ká máa fi ṣí àwọn èèyàn létí, because tẹni tó dé láwí àbọ̀ tẹni tó bọ̀. Sí ẹni tó dé òun láwí àbọ̀ tẹni tó bọ̀. Kọ́ ló má jẹ́ kí ibi kókó wà. Àwọn tí kìíní affect, tí wọ́n kó sínú trap àwọn Fúlàní, kì í ṣe pé orí táwọn gbé wáyé kọ́ làwọn gbé wáyé, kì í ṣe pé orí pé méjì lọ́rùn wọn, kì í ṣe wípé wọ́n gbowó lọ́wọ́ Fúlàní. Ọba tí Fúlàní paṣọ gbowó lọ́wọ́ Fúlàní ni. Bàbá olóyè yìí sì tó olóyè ni bàbá yìí. Bàbá olóyè yìí sì tí Fúlàní dédé mú ọ̀pá ọ̀pá tó ti sí ní òrùka tó fọmọ́ bàbá olóyè lórí, ṣé bàbá olóyè gbowó ni? Ẹni pé bàbá ìjókòó with boldness, with full confidence, wípé kábíyèsí Olútorí ọ̀fìtorí ọba àkámọ́, ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn o. Gbogbo àwọn sẹ́ríkí sẹ́ríkí yìí tẹ̀ yóò. It has shows that this man is not happy with what is going on in that community. He's not happy with what all the leaders are doing to us, the way they accommodate all these so-called Fulani. You can't go to North, they will not ever accommodate you like that. They won't. Wọn ò lè accommodate yín bí àwa ṣe accommodate àwọn people yìí. Wọn ò lè fún yín ní power bí ẹ ṣe fún wọn ní power ní ilẹ̀ wa. Kí wọ́n lóde ẹ̀yà àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yọ́ ọba wa, ẹ jọ̀ọ́, ẹ wò wá ṣe láàánú, ẹ má fìyà jẹ wá. Gbogbo ẹ̀yọ́ ọba wọ̀nyí kẹ̀dẹ̀ nìyí, Fúlàní ò lè súnmọ́ yàrá yín, ṣùgbọ́n ẹnu ọ̀nà títí wa, Fúlàní wà bẹ́ẹ̀. Fúlàní wà ní street wa. Fúlàní gbalẹ̀ sádùúgbò. Ẹ̀yin landlord ọ̀rọ̀ tẹ́ ẹ̀ gbélé fún Fúlàní, ẹ lọ sí ibì kan ní Kòròdú, mo forúkọ bobẹ̀ láṣìírí. Inú ṣọ́ọ̀bù kan, Fúlàní 30 ló wà bẹ̀. Yorùbá ló ní ṣọ́ọ̀bù, àwọn ọmọ Ìgbò ló ní ṣọ́ọ̀bù. Fúlàní 30 nínú ṣọ́ọ̀bù kan, àfi tó bá ti káńsọ̀ ìdí sí. Gbogbo ìgbà tí mo wà ládùúgbò yẹn gbà rẹ lọ, mo bá wò wọ́n báyìí tìyanu tìyanu ni, tí mi ò tiẹ̀ wá bọ̀ wípé èmi náà ṣì máa dẹni tó máa jàjà òmìnira. Mo bá wò wọ́n tìyanu tìyanu ni. Tó bá wá di ní alẹ́, inú ilé ò lè gbà wọ́n, ìta báyìí ni wọ́n máa sùn. Kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣe wọ́n. Kí o lè máa jà ní the other side, kò ní dọ́dọ̀ títí wọn. Ta ló mọ̀ bóyá àwọn gan lòlè tó ń jà níbẹ̀? Ta ló mọ̀? Ẹyẹ yọ, àwọn wo ló jẹ́ kó dà bẹ́ẹ̀ mọ́ wa lọ́wọ́? Àwọn bá wá ní àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ní ẹ̀ẹ́rọ ọjọ́ ọ̀la. Ohun tẹ fẹ́ jẹ, tẹ fẹ́ gbà lọ́wọ́ Fúlàní, òun lẹ́ wò. Ìbí inú àwọn ọba ilẹ̀ Yorùbá, ọmọ Fúlàní ló fi ṣe girlfriend tó ń gbọ́ṣẹ́ wò pàṣípàṣẹ. Ìbí inú àwọn ọba Yorùbá, ọmọ Fúlàní ló gbé sínú ilé tó bá sùn. Opportunity dẹ̀ ló jẹ́ fún àwọn Fúlàní láti máa fi operate, fi ṣiṣẹ́ ibi nílùú yẹn, láti máa fi ṣiṣẹ́ ibi náà. Ẹ wo ogún bàbá yìí sìn, ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí bàbá yẹn. Èèyàn mélòó lẹ́bọ̀ tí irú ẹ̀ bá ti ṣẹlẹ̀ sí tí ò yí dá? Ẹ wo tó ṣẹlẹ̀ ní Ìbàdàn recent. Ẹyẹ èèyàn jẹ́yìn, gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, ó máa ń dùn mí. Òun ló ṣe máa dàbí pé mo máa ń pariwo, mo máa ń rojú fi ṣe show, bó ṣe ń ká mi lára ni. Tẹ́lómi bá pè mí, tá bá jọ sọ bá ní àṣẹ lè ní kéde làwọn bá sọ bá lè mi lè bá sọ bá ní, "Ah, so you are such a calm lady." Èèyàn tó calm ní débi, but when it comes to pé tí bá ti rí ohun tó ṣẹlẹ̀ sáwọn èèyàn Nàìjíríà, mi ò calm, kò sí calm nínú dictionary mi, because ó máa ń dùn mí. Ẹ wo bàbá tí wọ́n pa ní ìjọ Wednesday, tí wọ́n mú àwẹ̀ àkọ́kọ́ nílùú Ìbàdàn ní ìjọ Wednesday. Àwọn Fúlàní pa bàbá yẹn, wọ́n bá ìyá arúgbó sùn.
Ẹ̀mí bọ́ lẹ́nu bàbá yẹn, wọ́n tún dúbú ọrùn bàbá yẹn. Wọ́n ní ìjọ Wednesday tí wọ́n ké, tí wọ́n kú àwẹ̀ àkọ́kọ́, tí wọ́n gba àwẹ̀ àkọ́kọ́, Muslim gba àwẹ̀ àkọ́kọ́, Christian gba àwẹ̀ àkọ́kọ́, Muslim gba àwẹ̀ àkọ́kọ́, Christian gba àwẹ̀ àkọ́kọ́. Ẹ̀yin Mùsùlùmí ilẹ̀ Yorùbá, ṣebí ẹ̀ máa sọ wípé ọmọ ìyá ayé nínú ẹ̀sìn làwọn people yìí, ọmọ ìyá ayé ni wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ bí wọ́n ń terrorize àwọn èèyàn, wọ́n ń pa àwọn èèyàn. Ẹ̀ kí kọ̀kọ́ ṣe sí ìyá arúgbó, ìyá àgbàlagbà. Mo rí fọ́tò bàbá yẹn báyìí, ẹ̀rù Ọlọ́run bá mi. Wọ́n ya pátá bàbá yẹn jálajàla báyìí. Ọlọ́run ló mọ iye Fúlàní tó rape bàbá yẹn. Ìtara wípé bàbá yẹn wá recognize wọn pé ẹ́ ìwọ náà gbé iṣẹ́ oko fún kó bá wa roko. Gbogbo ẹ̀yin tẹ wà ní diaspora, tẹ ní àwọn bàbá lábúlé, ẹ̀yin tẹ wà ní Nàìjíríà gan, tí àwọn bàbá yẹn wà lóko, ó better kẹ́ tètè máa create awareness fún wọn, kọ́ máa gba Fúlàní síṣẹ́ lóko, kọ́ máa gba Fúlàní síṣẹ́ lóko, because àwọn Fúlàní tó pa bàbá yìí sí ní ìjọ Wednesday, àwọn Fúlàní tí ìyá yìí ṣàánú fún ni, àwọn Fúlàní táwọn bàbá yìí gbéṣẹ́ oko fún ni, àwọn tó máa ń pè ní ṣé aláròbọ̀ àbí kí ló máa ń pè àwọn people yẹn, wípé kọ́ wá bá wọn roko, kọ́ wá bá wọn kọ̀ ọ̀pẹ. Ní ìlú Ìbàdàn ló ti ṣẹlẹ̀. Adáfúnyé bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́ sà. Aláròbọ̀ ní ìlú Ìbàdàn ló ti ṣẹlẹ̀ níjọ́ Wednesday ìjẹta. Èdè ní Friday ìjẹta ló ṣẹlẹ̀. Mo ti fi ṣe program lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìjẹta yẹn sórí YouTube. Ọmọ bàbá yẹn sunkún ni wípé bo lòun ti fẹ́ bẹ̀rẹ̀. Ó láàbúrò òun kú ní last year, bàbá àwọn ti kú tipẹ́tipẹ́. Ó ní ìyá tó tọ́jú àwọn, ìyá tó ṣe ló ń ṣe igi. Nàìjíríà bá yí àwọn èèyàn jẹ́, ó bá yí àwọn ọ̀pọ̀lọpọ̀ jẹ́. A lot of youth ni wọ́n ṣì wà nínú ìgbèkùn. Youth tó yẹ kó máa feed ìyá àti bàbá ẹ̀, ìyá àti bàbá ló ń feed ẹ̀. Ìyá àti bàbá ló ṣe fi ewu orí ni wọ́n sì fi já labalábá láti wá nǹkan tí ọmọ máa jẹ, látara wípé wọ́n jókòó sórí wípé ó máa da ní ìjọ kan, e go better one day, ọmọ yìí máa ṣe fún wọn jẹ. Àsìkò tó wáyé kó better, kó ọmọ wá ṣe fún wọn jẹ, Fúlàní àtúwá pàyà dànù. Ìyá yá wá wáyé asán, á wá wáyé wá sí ọmọ lásán, wọn ò jẹ́ ó jèrè ọmọ. Tí a bá dá dúró, gbogbo eléyìí ò ní ṣẹlẹ̀. Ẹ bá mi bùtù sà, gbogbo eléyìí ò ní ṣẹlẹ̀. Ọmọ bàbá yìí jẹ́ kó yé wa wípé màá play fídíò yẹn náà, tẹ́ bá fẹ́ ká play ẹ̀ ká tún gbọ́. Wọ́n jẹ́ kó yé wa wípé bàbá lọ sóko, wọ́n lọ tó ẹ̀fọ́, wọ́n lọ ṣẹ́ igi tí wọ́n fẹ́ fi dáná ìṣínú ní àwọn Fúlàní ni wọ́n ká bàbá mọ́kọ, wọ́n dẹ̀ rape bàbá yẹn, ìyá àgbàlagbà. Fídíò yóò ṣe post. Nígbà tí mo rí bọ́ ṣe pack bàbá yẹn sínú mọ́tò pọ̀npọ́n, àtìgbà tí bàbá yẹn ṣì wà lẹ́lẹ̀ nínú oko, omijé jábọ́ ní ojú mi pé ṣebí ìyá èèyàn kan ni wọ́n ṣe báyìí, ṣebí ìyá èèyàn kan lélẹ́yìí. Kò máa kán bá kò máa kan joyè. Ìdí nìyí tá a fi gbọdọ̀ dìde ká jà fúnra wa. Tẹ bá dúró de ọba, ọba yẹn ló máa bá titi yín jẹ́. Tẹ bá dúró de governor, governor ló máa pa yín. Tẹ bá dúró de president, ayé yín ti gbá gbogbo nínú Nàìjíríà. Ẹ gbọ́dọ̀ dìde fúnra yín. Nígbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sìn, a máa gbọ́ pé president ti yọjú sí wọn bẹ̀. A máa gbọ́ pé governor of Oyo State ó mà ti yọ ṣẹ́ sọmọ bàbá yẹn pé kọ́ wà kẹ́tù wo bí tó burú jáì sí. Nígbà tó tún ní kó tẹ̀ gbé òkú ìyá yìí lọ sí mọ́ṣúárì, àwọn ọlọ́pàá tún làwọn máa gba 75,000. Màá play gbogbo ẹ̀ fún wa sí àgbọ̀. Wọ́n lọ́ba tún gba 75,000. Ọmọ bàbá yẹn, géńdé Ọlọ́run, ọmọ tó yẹ kó ti níyàwó, kó máa ṣe fún ìyá jẹ, tí ò yẹ kí ìyá máa fi ewu orí lọ́ máa ṣẹ́gi lóko mọ́ àbí lọ́ máa jágúre láti sèfi sínú àwẹ̀. Ọmọ bàbá ní láti máa sunkún pé bo lòun ti fẹ́ bẹ̀rẹ̀. Ìyá tó ń ṣàánú òun, ìyá tó wá jíjẹ múmu, ìyá ni wọ́n padà nù yìí o. Tó tún ní kó lọ mú 75,000 wá, tó tún ní kó lọ mú 75,000 wá. Wọ́n fi òkú ìyá yẹn ṣe ẹlẹ́yà ní ìlú yẹn. Wọ́n fi òkú ìyá yẹn, wọ́n fi rárẹ̀. Fúlàní bá bàbá yẹn sùn, wọ́n já gbogbo pátá bàbá yẹn jálajà. Ẹ jẹ́ kí n tẹ̀ play fídíò fún wa kó má dàbí àsọjù. Ẹ jẹ́ play fún wa kájọ gbọ́. Ẹ wá bá mi share ètò, ẹ bá mi pín wọ̀ gbòòrò ayé. Mo bọ̀, ẹ jẹ́ kí n lọ gbé wá níbi tó bá ti easy. Bàbá mi tó wà lókè, ẹ bá wa dá sétò. Dà pé fẹ́ dá sétò lẹ́ fi send request. Ó dẹ̀ ti gbé yín sókè. Ó yá, ẹ bá wa dá sí kọ́bọ́kọ́bọ́, ẹ bá gbóhùn sókè.
Ṣẹ́rí, kọ́lọ́n kó ṣàánú wa.
Náà ṣe.
Àti bá débi tó lápẹẹrẹ báyìí, tó bá tó stage kan, àní fi tọ́ba ṣe mọ́. Gbogbo agbára la máa jáde, tá a máa jà fúnra wa pátápátá. And then ìmọ̀ràn mi sí bàbá yẹn ni wípé kí bàbá yẹn kọ́kọ́ kó àwọn ọmọ ẹ̀ kúrò Torí pé wọ́n ṣe ń padà bọ̀, kókó ìyàwó àtàwọn ọmọ kúrò.
kúrò lù àdàfúyé.
Tó bá tiẹ̀ máa kó òun nìkan, kó bàbá dẹ̀ dira dáadáa, and then kán má sàsùn para, torí àwa náà ti la wà, àwa mọ bó ṣe ń lọ. Ọ̀sẹ̀ kan lé ní, ọ̀sẹ̀ kan lé ní, ọ̀sẹ̀ 2 lé ní, wọ́n lè má ti béèrè kankan, ṣùgbọ́n gbà tó bá máa béèrè, òru náà máa fi wọlé, á yà wá lẹ́nu, wàláì, á yàyàn lẹ́nu.
Ọlọ́run kó ṣàánú wa, wọ́n jẹ́ ká dìde. Àwọn kan wà nílẹ̀ Yorùbá táwọn bàbá wa lò nígbà ayé wọn, táwọn máa yánkó kán yánkó fún wọn, táwọn fẹ́ rárá kákàrà sọpa gbogbo wọn, kó ní kálukú wábì kan lọ jókòó sí.
Ẹ ṣeun ni, ẹ ṣé bàbá mi. Ẹ jẹ́ sáré play, ẹ jọ sáré, má bínú sàbò fowó àtọmọdé yín lẹ́nu. Ẹ jẹ́ sáré play fídíò ọmọ bàbá yẹn, mi ò fẹ́ pẹ́ lórí ètò náà. Mo tún wá come across fídíò òkú bàbá yẹn again, òun ló jẹ́ kí n fi ọwọ́ bu ẹnu. A lot ti ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹni tó bá fi ayé ẹ̀ sílẹ̀ fún wọn nílùú Nàìjíríà, wá bá tiẹ̀ jẹ́. Òkú bàbá yẹn ló wá di ohun tó wá gbé dìgbàdìgbà kiri báyìí sí. Mo ẹ̀ṣẹ̀ tó rí another video òkú bàbá yẹn sì ni. Òkú yẹn ti wó, ti ga, látara wípé wọn ò lówó tó fẹ́ fi pe nọ́ọ̀sì tó máa bá wọn ẹ̀bá bùyá. Oh my God! Ẹ ṣàtẹ̀jẹ́ ká tẹ̀ ọkọ̀ mu lẹ́sẹsẹ náà. Ó yá, ẹ jẹ́ àjọ gbọ́ bó ṣe ṣẹlẹ̀.
Wọ́n ti já gbogbo já pátá já fún wọn ṣe.
Àwọn jà.
Ọmọ bàbá lẹ̀
Ó pé wọ́n dábàá sọ wọn mọ Fúlàní yẹ wọ́n wá dùn wọn pé.
Ọmọ bàbá yẹn rèé o. Ẹ wo géńdé Ọlọ́run. Ẹ jọ, torí Ọlọ́run, ṣé irú ọmọ géńdé báyìí kò tí tó kí ìyá ẹ̀ jókòó sínú ilé kó máa ṣe fún ìyá jẹ? Ṣùgbọ́n ogun Nàìjíríà, ogun afàkókò ẹni ṣòfò, kò síṣẹ́, kò sówó, ó kàwé, ó ríṣẹ́ fi ṣe. Àwọn obìnrin tí wọ́n kàwé tí wọ́n ríṣẹ́ fi ṣe ní Nàìjíríà, wọ́n ń gba pátá nídìí wọn nìkan tó ríṣẹ́. Wọ́n ń gba pátá ní ìdí wọn ní ìbásùn àbásùn fẹ́ kú kó tó jẹjà fún wọn ní iṣẹ́ tí ò wúlò. Irú adúrú géńdé Ọlọ́run kó wọ́n máa sunkún pé ìyá tó ṣì ń bọ́ òwò ní Fúlàní bá sùn, tí Fúlàní já gbogbo pátá ẹ̀, tí Fúlàní pa ẹjẹ́ àbá.
Wọ́n ti já gbogbo pátá já fún wọn ṣe.
Àwọn jà. Ó pé wọ́n dábàá sọ wọn mọ Fúlàní yẹ wọ́n wá dùn wọn pé wọ́n bá láti rí tán kẹta padà. Àbẹ́rẹ́ lásán.
Àbúrò ìyá máì tí wọ́n pa, gédé Ọlọ́run ló ń sọ̀rọ̀ tó ń pé wọ́n ti pa mọ́ mi, wọ́n gò yá òun lọ́rùn, wọ́n ya pátá ìyá òun. Gédé Ọlọ́run ni o. Ẹyẹ yọ gédé ni o, kì í ṣọmọdé o. Ìjọ Wednesday ló ṣẹlẹ̀ o, àwẹ̀ àkọ́kọ́, first àwẹ̀ òun lélẹ̀ ìṣẹ̀lẹ̀ o, on the 18th of February 2026. Àbúrò màmá yẹ ìyẹn rí wọn nígbà tó ń bá àǹtí ẹ̀sùn. Ìyẹn tún ṣe kí lélẹ̀ kí lélẹ̀, wọ́n ṣàyẹn náà ládàá. Ìyẹn náà wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan òru báyìí. Ó wà lẹ́sẹ̀ kan ayé, ẹsẹ̀ kan òru nígbà tí ìyẹn ká wọn lóko níbi tí wọ́n ti ń rape àǹtí ẹ̀, ìyá arúgbó, ìyá tí ò ṣe kó ṣùgbọ́n, ìyá tí ò ṣe kó ṣùgbọ́n, ìyá àgbàlagbà, bàbá tẹ̀ ń ṣe kó ṣùgbọ́n kọ́. Ṣé rape jẹ́ nǹkan gidi ni? Ṣó jẹ́ nǹkan gidi ni? Ọdẹ tún mú àbúrò bàbá yẹn, wọ́n ṣaládà. Ẹ mọ̀ gbádùn ẹ̀ nìṣó. Ẹ bá wa ṣí, ẹ bá wa tẹ́
Àdẹ̀mọ̀ wọn o. Àdẹ̀mọ̀ wọn o. Wọ́n wá sí wàhálà ní o.
Tó mo kí gbogbo ará ilé o, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Laji Abbas yín náà ni. Ẹ rí i pé láìpẹ́ ni bàbá wa kábíyèsí ọba Adéwọ̀lú Rasheed Ládọjà, kábíyèsí o, ni wọ́n gbé àgbéjáde kan síta yìí pé kò sí àyè fún pé à ń fi ẹran jẹko, à ń dẹran kiri láàrin ìgboro ilẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n ní alẹ́ yìí, à ń sínú lọ́wọ́ ní ìròyìn kàn mí lára jẹ́ wípé ní ìdó wa o, lórí àpáta, pé Fúlàní o, wọ́n pa ìyá àgbàlagbà, wọ́n dù ìyá ní ọrùn, wọ́n sì tún bá ìyá àgbàlagbà yìí sùn. Ìyá yìí ó lọ ṣẹ́gi ni o, ọmọ ń ṣẹ́gun ló sì ń dáko níbẹ̀ ní ilé gbogbo ilé bẹ́ẹ̀ ṣe pè wá ní ọjọ́ nǹkan kàyéfì pátápátá gbà. Ẹ á fi fọ́tò ìyá náà síta àti bí wọ́n ṣe dù ìyá yìí ní ọrùn táwa náà ó rí. Ọmọ ìyá náà ní kódà nínú ẹnìkan tó wà níbẹ̀ tó ń rí wọn nígbà tó ṣẹlẹ̀, àwọn Fúlàní ìsàládà, a rí ojú ọgbẹ́ àdá náà lára ẹni náà. Àbúrò ìyá náà wọ́n pẹ̀lẹ́ náà, ara àwọn ẹ̀ṣọ́ wa ní Ìdòǹbì náà ni, Àmọ̀tẹ́kùn ni wọ́n pè é, ara àwọn ẹ̀ṣọ́ wa ní Ìdòǹbì náà ni. Ọmọ ìyá náà ni ẹ̀ ń wò yìí. Ilé ìyá tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ náà la wà yìí. Kì í ṣe pé ẹ rí i pé ilé alábàárà ni tábà sọ yí pé àbí ìbẹ́ nìkan dulẹ̀, ìbẹ́ nìkan dulẹ̀. Àwọn Fúlàní ni o, ẹni tí wọ́n sáládàá, ó rí wọn tó jẹ́ Àmọ̀tẹ́kùn, àwọn Fúlàní ni. Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Ọ̀rọ̀ èèyàn ni bàbá mi, ẹlẹ́kọ̀ọ́ gbà wá o, ẹ̀mí yóò jẹ́ mi gbé o, kò sí èèyàn o. Ìyá tí mo tún ní alábàárò mi náà nìyẹn, kò tí ẹ̀ sí ẹlẹ́gbẹ̀ẹ́ sí bàbá bàbá mi ti kó tipẹ́tipẹ́. Ìyá náà ló dẹ̀ ń kọ́ káàkiri, pàtó yẹ kó jẹ́ fún mọ́ ní nǹkan jẹ dára díẹ̀ díẹ̀ báyà ti pa. Kò tí ẹ̀ yé mi kẹ́ báyìí, ẹ jẹ́ gbà mí, ẹ ṣàánú mi, wọ́n yà òjẹ́ wá gbé o. Inú ọmọ rẹ̀ gan tó jẹ́ ní tó tẹ̀lé mi, ó tún kú lọ́nà tó lọ.
Wọ́n tó lọ lọmọ sákìmù yẹn kú. Ẹ ọdún mẹ́rin tó kú, wọ́n kú sínú lẹ́nu tó lọ́rùn pa. Ṣé mẹ́rin sọ Fúlàní ẹ tó lọ fẹ́ gúre tó lọ ṣẹ́gi débi jẹun.
Ṣẹgbọ́n.
Àárọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ Ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé, torí ní tá à ń gbọ́ ni wípé iléeṣẹ́ ọlọ́pàá ìjọba ìbílẹ̀ Ìdó, wọ́n ti gbé òkú ya lọ sí Adé Ọ̀yọ́, ṣùgbọ́n àwọn tó wà ń bẹ̀ nígbà tí wọ́n pè tẹ́mi sì wà ń bẹ̀, èyí tí wọ́n sọ ni pé kí wọ́n san ₦75,000 kí wọ́n tó lè gba òkú ìyá ẹ̀. Àrọ gómìnà wa kí wọ́n sọ fún wọn kí wọ́n bá wa gba òkú ìyá.
Fúlàní sọ òkú ìbànújẹ́ sínú ilé onílé, wọ́n dẹ̀ tún ní kó sọ 75,000 kó tó gba òkú. Ẹ̀yin èèyàn, ṣé ìyá yẹn ní 75,000 lọ́wọ́ ìyá yẹn lọ ṣẹ́gi lóko? Ẹ wo létí ìyá yẹn gbé o, uncompleted building ni o. Ṣe ti rí létí màmá gbé? Ṣe ti rí létí tó ń gbé? Ṣé ọmọ màmá yìí ní 75,000 lọ́wọ́ ní òní lọ gba ilé tó tiẹ̀ ṣiṣẹ́ díẹ̀ fún yẹn nínú Ìbàdàn yẹn? Ìrítẹ́gí ọmọ màmá yìí, ó ní ìyá tó ń ṣàánú òun. Màmá lọ já ẹ̀fọ́ gúre àti igi lóko táwọn fẹ́ jẹ ni wọ́n pa ìyá o. Ẹ tún wá ní kọ́ dín kọ́ mú 75,000 wá. Ìyẹ èèyàn, ẹ bá mi ṣí ẹ̀ṣọ́ yìí, ẹ̀ ní ríbi láyé yìí. Ogun Nàìjíríà ò ní jà yìí, ìjì Nàìjíríà ò ní wọlé tọ̀ yìí. Àwọn wo ló jẹ́ ká bára wa níbi tá bára wa yìí? Kí Olówó Elédùmarè, ọba tó ní wákàtí, kó má fi kú pa bàbá mi Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kó jẹ́ kí gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá kí wọ́n rí ẹ̀kọ́ rere kọ́ lára bàbá yìí. Bàbá yìí dé táìdé fọ́ọ̀sì tí bàbá yìí kọ́kọ́ sọ náà ni wípé for now, àwọn ò fẹ́ gbọ́ pé Fúlàní da ẹran kiri oko mọ́. Ohun tó Olúbàdàn kọ́kọ́ ṣe nìyẹn. Tí gbogbo ọba ilẹ̀ Yorùbá bá lè ṣe bẹ́ẹ̀, ó ṣe òṣèlú ọmọ kábíyèsí kan tó jẹ́ wípé ó ní màálù tó jẹ́ pé màálù ẹ̀ pọ̀ bíi àwọn Fúlàní ló máa tọ́jú màálù, àwọn Fúlàní ló bá kábíyèsí yẹn sí màálù. Mo mọ kábíyèsí yẹn dáadáa, mo mọ̀ wọ́n dáadáa, wọ́n lórúkọ Nàìjà. Fúlàní ló bá wọn sí màálù. Mo rántí ọdún náà lọ́ọ̀ tí Fúlàní kábíyèsí mọ́tò márúwá tó kó èrò bọ̀, aláboyún wà nù ẹ̀mí ò lè gbàgbé ọdún yẹn. Mi ò kàn ní sọ bí tó ti ṣẹlẹ̀ ni, torí egbe ti regbe, egbe ti regbe, ṣùgbọ́n ohun tó bá jọ náà làá máa fi wéra wọn, àá mọ̀ fi ọ̀rọ̀ ṣàkàwé ọ̀rọ̀ ni. Mo mọ̀ pé àwọn tó bá mọ̀ sí ṣẹlẹ̀ yẹn wá mọ̀ wípé ọgbẹ́ burúkú ni Lady K tún wú síta, because ọgbẹ́ burúkú ni, ṣùgbọ́n màá fi ṣàkàwé ọ̀rọ̀ kí ìyá àwọn èèyàn lè ṣì. Márúwá tó ń kérò bọ̀, aláboyún wà bẹ́ẹ̀, màálù Fúlàní, màálù kábíyèsí, Fúlàní dẹ̀ dá sí títì. Márúwá tó bọ̀ pẹ̀lú speed, márúwá bọ̀ báyìí, mọ́tò tó kó búlọ̀kù bọ̀ báyìí, ó ní gbàgbàgbàgbàgbàgbà ló yá mi nígbà tí Fúlàní da màálù kábíyèsí lọ́dún náà lọ́hùn tó dá sí títì. Márúwá fèsì mọ́tò tó kó búlọ̀kù bọ̀, mọ́tò tó kó búlọ̀kù jẹ gbogbo wọn lọ, gbogbo wọn pátápátá, tó ní márúwá àtàláboyún, gbogbo wọn lọ́kù dànù. Mo forúkọ bòlú tó ti ṣẹlẹ̀ láṣìírí. Ó dẹ̀ dá mi lójú gbangba-gbangba dèní tí mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà wípé di bí mo ṣìṣe bá yín sọ̀rọ̀, àwọn Fúlàní ló ṣì bá máa kábíyèsí yẹn tọ́jú màálù ní ilẹ̀ Yorùbá ìwà iná ni. Fúlàní ṣe iṣẹ́ yẹn, ó ṣe gbé, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ìjọ yẹn. Gbogbo èrò tó wà nínú márúwá yẹn, ọ̀run làlà àtàláboyún ọ lọ sí. Kábíyèsí yóò dẹ̀ ti torí ẹ̀ kó ṣí Fúlàní lọ́wọ́ pé ó tó gẹ́ àwọn ọmọ ìlú mi, á máa bá mi da màálù mi. Àwọn Fúlàní ló ṣì da màálù. Àwọn ṣe títí ní ìlú tí wọ́n tẹ̀ tó fún Fúlàní nígà ìgà wọn lọ bá ó lọ bìà kí má gbòdì bùjù káwọn èèyàn má bàa mọ̀ bẹ̀. Bí wọ́n ṣe ń ṣe fún wa nílẹ̀ Yorùbá ni òun mo ṣe ní kó lọ lè jẹ́ kí ẹ̀mí bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn kó ló bá wa lọ́rọ̀ ẹ̀mí wọn, kẹ́mi wọn gùn, kí àwọn ọba lè kẹ́kọ̀ọ́ lára bàbá yẹn. Kò bọ́ síbù kó Olúbàdàn kó wá máa kọ̀yà fún gbogbo èèyàn, kẹ́yìn ọba kó wá jókòó síbẹ̀ kẹ́lẹ́ni kọ̀yà gbà tó rí yóò fẹ́ burúkú, táyé yóò fẹ́ bàjẹ́. Máa ibi tí máa jòkó sí rèé tí máa fi ọ̀rọ̀ burúkú báyìí, ọ̀rọ̀ tó jẹ́ pé ẹ máa róbò ẹ̀ nílé ìdókò yìí ó máa domi, máa fi ránṣẹ́ sínú ayé yìí, máa dẹ̀ máa dárúkọ àwọn báyìí, máa dẹ̀ máa yẹ̀yẹ́ yìí, máa dẹ̀ máa yẹ̀yẹ́ yìí, máa yẹ̀yẹ́ yìí. Tẹ́ bá rí ẹ̀kọ́ gidi kọ́ lára Olúbàdàn, kẹ wá bíyà òṣèlú jẹ ìwọ Yorùbá mọ́. Àwọn bá wa ló fìyà jẹ wá ní ilẹ̀ Yorùbá. Abánidáwò dẹ̀ bá ní débẹ̀, wọn bá ní débẹ̀. Gbogbo bí Fúlàní ṣé wà wá lè mọ̀ nílẹ̀ Yorùbá, ó dọba mélòó tẹ́ rí tó pìtì? Ó dọba mélòó tó lọ ṣe àbẹ̀wò sí ilé tí Fúlàní bá ti ṣe wọ́n lọ́ṣẹ́? Ó di ọba mélòó? Fúlàní kedere dábàá sọ pé àlọ́ àlọ́ àbọ̀ àbọ̀, Fúlàní ló jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀yà ti jó lọ, Fúlàní á padà bọ̀ wá. Àwa gbogbo Fúlàní ò kì í forgive, kò dẹ̀ í forget. Ó bá yín lọ tún pile ni, ó lọ bá yín tún package ìyá yín ṣe ni. Fúlàní tó bá mú níbi nǹkan tó wọ pálábẹ̀ ségi, wọ́n sì máa rí fọ́ọ̀sì wá, wọ́n á jẹ́ kátẹ́gùn fẹ́ sílẹ̀ kẹrò bí everything ti lọ, wọ́n á padà wá.
Àwọn wo ló jẹ́ ká débi tá a dé lọ́jọ́ tòní? Àwọn wo ló sọ wá sínú ìgbèkùn àwọn arábì? Ṣe báwọn àgbààgbà wa ni? Dáhùn, ẹ jẹ́ kí sáré fi fídíò òkú bàbá yẹn wọ̀ wá ní ṣókí. Ọba tí fún àwọn Fúlàní palẹ́lẹ̀, ìbọn 100 ni wọ́n yìn fún kábíyèsí. Ìbọn 100 ni wọ́n yìn fún kábíyèsí. Ìjẹta náà ni wọ́n pa kábíyèsí náà. Ìbọn 100, 100 ni wọ́n yìn fún kábíyèsí tí ò wọlé. The next wọ́n fọ́gi mọ́ bàbá lórí, ẹ̀jẹ̀ tún jáde báyìí. Wọ́n ní well play, ìbọn máa rọ̀ nísì. Kò sí bó ṣe lè lóògùn yẹn tó lè ní ayẹta tó, ẹ̀jẹ̀ ò gbọ́dọ̀ jáde lára ẹ lójú ogun. Òun lè wọ ẹ̀, òun lè wọ ẹ̀. Kí gbogbo ẹ̀yin ṣògùnṣògùn kẹ́ lọ túnra mú. Fúlàní ti wá ìdí ayé ní ilẹ̀ Yorùbá, wọ́n ti rí. Àwọn wo ló jẹ́ kí Fúlàní mọ àṣírí agbára wa nílẹ̀ Yorùbá? Ṣé bẹ́ẹ̀ wọ́n bá wa iná ni tí Fúlàní bá máa fọ̀rọ̀ jómi tó rọrọ̀ pẹ̀lú wọn ní palace láti pàṣẹ ohun tí ò tó nǹkan. Àgàgà kó wá jẹ́ Fúlàní tó tẹ̀ wá tí wọ́n mọ bọ́ ṣe package dọ́là, tó bá ti ru dọ́là lọ bá wọn palace báyìí, ó ti tán nìyẹn. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní fi wọ́n joyè, wọ́n á bẹ̀rẹ̀ sí ní fún wọn nílẹ̀, wọ́n á máa fún wọn nílé. Wọ́n á ní, à ọmọ yẹn mo máa fẹ́ o, ṣọlọ́mọbìnrin ṣoní kinní kan. Àwọn Fúlàní á ní kò sí wàhálà. Ọmọ tó fi wá dọdẹ tó jẹ́ pé ìjọ tí Fúlàní bá máa kógun jà yí báyìí, Fúlàní á pa ayé àdẹ̀ gbọmọ yìí lọ. Kò sí kankan tí wèrè yìí fẹ́ ṣe sí. Ṣókùn yìí tẹ̀lé fẹ́ wá sáyé wá ṣe case. Ẹni tó bá wà láyé ló ń ṣe case náà. Nígbà tí Fúlàní bá ṣetán àti deal pẹ̀lú wọn ní ilẹ̀ Yorùbá, ṣẹ́yìn ọba tó fi ọmọ Fúlàní ṣèyàwó, Fúlàní máa pa Fúlàní gan. Ó tún lè wọ́n ṣe fún kó tún pa ọmọ tó bí gan, kó pa gbogbo wọn. Wọ́n á pa gbogbo wọn dànù, wọ́n á dẹ̀ bá ti wọn lọ. Now, fídíò gbà tó òkú bàbá yẹn ṣì wà lẹ́lẹ̀, kò ṣeé ṣò kọ́ máa lọ bring page wa down. But now, ẹ wo òkú bàbá yẹn, òun lẹ́ wò yìí o. Òkú bàbá yẹn lẹ́ wò yìí o.
Lórí àwọn kankan tó ń ṣẹlẹ̀ níbí báyìí, òun lẹ́ ń wò yìí. Ara àwọn obìnrin tí wọ́n gbé lẹ́nu ọjọ́ 3 lọ́nà ìlú nìyẹn tó kẹ́kọ̀ọ́. Òbí tí wọ́n yìnbọn sí, òkú ẹ̀ lọ́nà gbé nínú igbó láti kéke. Ẹ̀yin ọmọ ìlú ṣe rí èèmọ̀ sí àwọn sójà yín tó wà lókè àkókò sí tí wọ́n ṣe ń bí o, kò sí tíjọba fẹ́ bá wọn dá sí o. Ọtí tá a bá ṣiṣẹ́ ìfúnra wa ṣe láwọn èrò ẹni tí wọ́n.
Ibi tún lélẹ́yìí o. Òkú bàbá yẹn, ẹ jẹ́ kí wọ́n wá fún wa, ẹ jẹ́ kí wọ́n wá kí wọ́n bí mo bá ṣe lè ṣó ẹ̀ fún wa. Ibi tún níyẹn o. Ẹ wo bí Fúlàní bó ṣe ń pa àwọn èèyàn wa. Ẹ wo nǹkan tí Fúlàní ṣe fún wa ní ilẹ̀ Yorùbá. Ẹ wo àrà tí Fúlàní fi wá dá ní ilẹ̀ Yorùbá náà. Òun kọ́ lélẹ̀ fídíò kan mi. Mo ní fídíò kan náà bí báyìí, fídíò kan lélẹ̀. Ẹ wo bí Fúlàní ṣe ń tọ́ṣọ ọmọ Yorùbá. Eléyìí báyìí sí, ẹ wo eléyìí náà báyìí sí. Mi ì fẹ́ gbé súnmọ́ kámẹ́rà jù because àwọn Fúlàní yẹn, wọ́n fọ́ ìdí ìbọn mọ́ máa yẹn lórí, wọ́n lu máa yẹn, wọ́n dẹ̀ set kámẹ́rà síwájú ẹ̀ kó máa bẹ̀bẹ̀ kó tètè gbowó wá, kó wá gba òun sílẹ̀. Mo ní fídíò kan náà, àwọn ìyá yẹn lu hijab. Ẹ wá wo bí Fúlàní ṣe ń tọ́ṣọ àwọn bàbá yẹn. Fúlàní dẹ̀ ń fọ́ orí ìbọn mọ́ wọn lórí báyìí. Ìyá kan tiẹ̀ wá bẹ́ẹ̀, ìyá yẹn ti gbà fọlọ́, ìyá yẹn kàn jókòó báyìí. Ọdẹ mú orí ìbọn, ọdẹ fọ́ mọ́ bàbá yẹn wájú orí báyìí, ọdẹ fọ́, ẹ̀jẹ̀ dẹ̀ ṣe. Ìyá yẹn ṣàwà báyìí. Wọ́n á tún mú igi, wọ́n á tún kó bò ìyá yẹn lẹ́yìn. Ìyá yẹn á tún ṣe báyìí, á tún ṣe báyìí. Ìyá yẹn ti kú sára. Ìkejì, wọ́n ní kó ṣí ìjáàbù ẹ̀. Ìyẹn wọ́n ní kó ṣí ìjáàbù kúrò lórí. Ìyẹn náà ṣí ìjáàbù báyìí. Ọdẹ mú orí ìbọn, ọdẹ fi gúngún wájú orí ẹ̀ báyìí, wájú orí tó fi kírun, tó fi pe aláwákúbá aláwákúbá. Ẹ̀yin tẹ́ ìsọpọ̀ ọmọ ìyá yẹn ni wọ́n nínú ẹ̀sìn. Ọdẹ fọ́ orí ìbọn mọ́, ọdẹ lù yáyẹ, ọdẹ kó gìbò. Fídíò yẹn náà wà níta o. Ẹ jọ, ṣé Olúrẹ̀mí Tinubu lọ́nà? Ṣé Olúrẹ̀mí Tinubu lọ́nà? Ṣé Olúrẹ̀mí Tinubu mọ̀ pọ́n dọ̀yọ̀? Tẹ bá fira yín sílẹ̀, tẹ́ ìrètí ìjọba, ohun tó máa ṣẹlẹ̀ sáwọn èèyàn nìyẹn. Ohun tó máa ṣẹlẹ̀ sí àwọn èèyàn nìyẹn. Ẹ wo máa ilé náà báyìí sí, wọ́n tọ́ṣù ẹ̀ burúkú burúkú, tọ́ṣọ̀ burúkú burúkú. Ó dé stage kan gan, ibi tí mo wo fídíò yẹn gan, mo dẹ̀ bẹ lọ́wọ́ ikú fún máa yẹ pé olówó dẹ̀ gbẹ̀mí ẹ̀, olówó dẹ̀ gbẹ̀mí ẹ̀, àbí kó tiẹ̀ faint kọ́wọ́ bó ti kú, kó filẹ̀ kọ́ lọ, kó wá jí padà, kó escape. But ibi táwọn people yẹn ya wèrè sí, tó bá faint, tó jíjíjí tí ò jì, wọ́n á kúkú gọ̀ bọ́ sí lára pé ṣe bó fẹ́ kú ni. Ibi tó ya ìkẹyọ̀ sí. That is Nigeria. That is Nigeria. Now, ẹ jẹ́ kí n lọ wá fídíò òkú bàbá yẹn wá. Àwa padà sórí ìtí mo fi wọ̀ wá nísìn. Ẹ jẹ́ lọ wá wá. No, òun kọ́ lélẹ̀. Àwọn fídíò wọ̀nyí pọ̀, àwọn fídíò wọ̀nyí pọ̀ lóríṣiríṣi. Bí o fẹ́ wò wá, send ẹ̀ sí ẹ. Bó bá ní àbí owó bí owó wá jù sí ẹ. Ẹ wò bí orí nítòsí, fídíò ti pọ̀ jù. Gbogbo àwọn tí mo click lé lórí òun kọ́.
Mo kàn fẹ́ show ẹ̀ fún wa náà ní fírí ni, because kò ṣeé show jù, because gbogbo ẹ̀jẹ̀ bọ́ ṣe gún bàbá yẹn lọ́rùn, kò ṣeé show púpọ̀ náà. Ẹ jẹ́ ká padà sórí ìtí mo fi wọ̀nyí sí, kẹ́ gbọ́ bí ìdílé náà tún ṣe ṣẹlẹ̀. Ó yá, ẹ jẹ́ ká gbọ́.
Ẹ̀rí àwọn kankan tó ń ṣẹlẹ̀ níbí báyìí kò lẹ́ ń wò yìí. Ara àwọn obìnrin tí wọ́n gbé lẹ́nu ọjọ́ 3 lọ́nà ìlú nìyẹn tó kẹ́kọ̀ọ́. Obìnrin tí wọ́n yìnbọn sí, òkú ẹ̀ lọ́nà gbé nínú igbó láti kéje. Ẹ̀yin ọmọ ìlú ṣe rí èèmọ̀ sí àwọn sójà yín tó wà lókè àkókò sí tí wọ́n ṣe ń bí o, kò sí tíjọba fẹ́ bá wọn dá sí o. Ọtí tá a bá ṣiṣẹ́ ìfúnra wa ṣe ráwọn èrò ẹni tí wọ́n àwọn tó kù sí wà lọ́wọ́ wọn o. Wọ́n bá wọn dá sí, àwọn sójà kan wá jókòó sí gbòòrò, kò síṣẹ́ kankan tó bá wa ṣe.
Ẹ wo èrò.
Ẹ̀rí àwọn kankan tó ń ṣẹlẹ̀ níbí báyìí.
Ẹ wo èrò, ẹ wo èrò. According to this video sí, wọ́n ní àwọn kan tó ṣìkù lọ́wọ́ àwọn kidnapper. Ó dà pé wọ́n pọ̀ níbẹ̀ yẹn sí tán kidnap. Wọ́n yìnbọn fún èèyàn kan, wọ́n pa èèyàn kan nínú wọn, wọ́n fi yẹn ṣàgbàrokò. Bóyá àwọn almost be 300 sọ́dẹ̀ kidnap yẹn, bí àwọn yẹn ni, I don't know, maybe àwọn people yẹn ni, bóyá lára wọn ni bàbá eléyìí sí. Mo kọ ẹ̀ṣẹ̀ rí fídíò eléyìí sí ni. Now, ẹ wo irú iná burúkú yẹn. Ṣé ìjọba Nàìjíríà lè pa lẹ́yìn kí gbogbo wa bọ́ síta ká sọ̀rọ̀, lẹ́yìn kí gbogbo wa sọ̀rọ̀ sókè? Ọ̀rọ̀ ìbò kọ́ lọ̀rọ̀ Nàìjíríà kọ̀. Àníṣe 2027, kọ́ má dìbò títí tó máa fi pín Nàìjíríà yẹn, kí bàbá Tinubu ṣàwà bẹ́ẹ̀ tó máa fi yanjú Nàìjíríà yẹn tán. Ọ̀rọ̀ ìbò alọ́ dìbò APC, PDP. Mo rí comment ìpìyàn comment ó ní, "You will agree with me, join APC will not stop Fulani payin." Yes, you are right. You join APC is not going to stop this. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. He is not going to join. Join PDP is not going to join this pai pai pai. Join Labour Party is not going to join pai pai pai. Join Accord is not going to stop it. Kò lè stop pai pai tó ṣẹlẹ̀ nílùú Nàìjíríà. It will continue. The only thing that can stop it, òun ni kí wọ́n pín ìlú yẹn, kó ní kálukú lọ dá dúró. That is the only solution sí ogun Nàìjíríà, kí wọ́n pín ìlú yẹn, kó ní kálukú lọ dá dúró, because ogun ti dé. Tó bá jẹ́ pé Lady K ló bọ́ síta sí tó ní ayé yìí, ogun ti wọlé o, ah, ẹ dìde o, ẹ ṣe o, a lot of people will not believe me. But àwọn tó ti ń gbọ́ òun ogun yẹn, irú bàbá tó wà ní fídíò tí mo ṣó yìí sí, àwọn fúnra wọn ti mọ̀ pé yes, there is fire on the mountain, ogun ti dé. Ṣé Lady K ló kó sí bàbá yìí lẹ́nu àbí Sunday Igboho tí bàbá yìí fi pariwo pé ogun ti dé o, ogun ti dé, yọmọ ìtòrí ẹ má sùn o, ogun ti dé o? Fún Fúlàní láti gbé irú ìgbésẹ̀ eléyìí, èèyàn tí ò bá Fúlàní jà, tí ò ṣe Fúlàní, kí Fúlàní dẹ̀ wá nà nígi ògùn lórí, kí Fúlàní dẹ̀ yọ àdá ńlá tó tó yìí, kó dẹ̀ fẹ́ ṣá sí wẹ́wẹ́, ṣé wọ́n gbọ́dọ̀ gbé àdá yìí, wọ́n gbọ́dọ̀ gbé léèyàn ní ibi tí ò dá lọ́nà méjì, kẹ́ni yẹn dẹ̀ survive, kẹ́ni yẹn dẹ̀ survive? Kẹ́ wo bógun ṣe wọlé dé. Ẹ má wàá rí ní wípé ìlú Ìtorí nìkan lógún ti wọ̀, gbogbo ilẹ̀ Yorùbá ni, gbogbo ilẹ̀ Yorùbá ni, because wọ́n mọ̀ wípé àwọn Yorùbá kan support Tinubu. Wọn ò dẹ̀ fẹ́ bàbá Tinubu níbẹ̀ pẹ̀lú gbogbo game tí bàbá Tinubu ti ń play lọ́wọ́lọ́wọ́ fún El-Rufai, fún Malami, fún gbogbo wọn yìí, fún Sultan of Sokoto, fún Gumi, àwọn tó náà wọ́n làwọn bọ́ to rule. Pẹ̀lú gbogbo game tó play fún wọn yìí, they were not happy. Ọmọ agogo ọmọ jà, tó bá wá jà, àwọn wo ló máa fara kó? Àwọn aláìlẹ́nìyàn tí ò ní security. Ẹ lè rí bàbá Tinubu kó règbèrègbè kiri títì. Ẹ rí gan pàápàá wọ́n ní President Bola Ahmed Tinubu bọ̀, security máa lọ bìbà wà láì kò ní sí bàbá bẹ́ẹ̀. Ẹ bá rọ̀bọ̀ fún mọ́tò wú, àwọn tó gbaṣẹ́ ló máa forí ko. Bàbá ò sí bẹ́ẹ̀, bàbá ò sí bẹ́ẹ̀. Ẹ bá lè fẹ́ bọ́ọ̀bù gbogbo mọ́tò tó bọ̀ yẹn pé wọ́n ní Tinubu bọ̀ wú lórí rọ́, Tinubu ò sí bẹ́ẹ̀. Àwọn tó gbaṣẹ́ tọ́dẹ̀ ti sanwó ẹ̀mí wọn fún wọn, because gbogbo àwọn escort tó tẹ̀lé president, owó ẹ̀mí ló san fún wọn. So anytime ló lè forí kó kú kọ́ bá tiwọn lọ òun kò ká yé wọn lọ tiwọn nìyẹn. Àwọn ló máa forí ko àtàwọn individual tí ò léèyàn, tí ò lẹ́bí, tí ò lára. Nítorí ìdí èyí, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká jí. A lè má bá báyìí lọ. Tẹ bá gbọ́ "Who your country help?" Owó lọ́wọ́ Nigeria politicians. Who they help? They help nobody. They will only add to your problem. Nigeria politicians will add to your problem. They will never solve your problem for you. Tó bá máa solve problem fún yín ni, security máa wà nílùú. Tí Nigerian politicians, Nigerian government, tó bá máa solve problem ní, pẹ̀lú ìgbésẹ̀ tí Donald Trump ti gbé, ó yẹ kí Nigerian government káwọn náà kọ́ ti ṣe kíni, kọ́ ti ṣiṣẹ́ tó ní agbára láti make sure wípé àwọn náà ti produce àwọn security tó wà pa, tó máa jọ join hand together pẹ̀lú àwọn ti Donald Trump láti tọwọ́ ìbàjẹ́ tó wà nínú Nàìjíríà bọ̀lẹ̀. But instead of that, oníkálukú ṣe títí ẹni. Ẹ wo àwọn sójà tó lọ kó síbẹ̀ yẹn, tá gbọ́ nínú fídíò tẹ́ gbọ́ tó ń sìn. Kí lọ́lá àwọn fi sójà ṣe? Wọ́n ní ṣe làwọn sójà jókòó tó ń ṣe fàájì pátápátá. Tó bá dẹ̀ ọmọ yahoo tó fẹ́ kọjá, kó gbowó lọ́wọ́ ọmọ yahoo. Ohun tó ń ṣe nìyẹn. Ìwọ tó bá wá fi ara ẹ sílẹ̀ fún olóṣèlú Nàìjíríà, Olóṣèlú Nàìjíríà máa pa ẹ́, ó máa finish ẹ̀. Ìwọ tó bá ṣe ìrírí wípé kò tí ì sí ogun nínú Nàìjíríà, ó ti kú, wọ́n tí ì sí ẹ́. Ẹ̀yin tẹ́ bá wá tí wá tún wá mọ̀ wípé yes, ogun ti wà nínú Nàìjíríà, ẹ lọ dira. Ẹ gbọ́, ẹ lọ dira. Irú bàbá yìí, mo tún padà, ẹ̀yin tẹ́ bá mọ bàbá yìí, kó lọ dira, kó dẹ̀ kọ́kọ́ kó àwọn ọmọ wọn kúrò lágbègbè, kó kó àwọn ọmọ wọn kúrò lágbègbè. Tó bá láwọn ọmọ kékèké, kó move àwọn ọmọ yẹn kúrò nílùú yẹn, because Fúlàní ṣì ń bọ̀ wá bá wọn. Àdá tó gbà yẹn, wọ́n máa sán. Ọ̀pá tó gbà lọ́wọ́ Fúlàní, wọ́n máa sán, wọ́n máa sán. Fúlàní bọ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ kí iye wa kó ṣí, ẹ jẹ́ ká lọ dira. Nàìjíríà ti wà nínú ogun. Ogun Nigerian politicians lákọ ló dúró bìbọn, ogun Boko Haram ó dúró bí ìbọn, ogun kidnapper lákọ ló dúró bí ìbọn. Ṣẹ́rí APC ogun ni, PDP ogun ni, Labour Party ogun ni, Accord ogun ni. That is why tí mi ò ṣe lè campaign for any one of them, because mi ìbẹ́ lọ́ọ̀ kí tún máa ti àwọn èèyàn bọ́nú ogun. Èmi fẹ́ gbà àwọn èèyàn ní ogun ni. Mi ò ní campaign fún olóṣèlú kankan, mi ò ní ti àwọn èèyàn bọ́nú ogun. Anything called Nigerian politicians, ogun ni. Anything called Nigerian politician party, ogun ni, ogun ni. Ẹ jẹ́ ká stop láti máa deceive ara wa. Ẹ jẹ́ ká stop láti máa risk life àwọn èèyàn wa. Ẹ má jẹ́ kó pa àwọn èèyàn wa tó kí iye wa tó ṣí. Ẹ jẹ́ kí iye wa ṣí nígbà tá a ṣì wà láyé, nígbà tá a ṣì rí àwọn èèyàn wa, nígbà táwọn èèyàn ṣì lè sọ̀rọ̀. Ẹ wo owó fídíò tí mo play fún yín tó ń ṣe. Ẹ wo gbogbo ìlú yẹn, look at them. Wọ́n sọ ẹkún kíkan rọ̀dẹ́. Àwọn ọmọ kéékèèké, set of people kan ni wọ́n kidnap náà.
Sẹ́rí àwọn kankan tó ń ṣẹlẹ̀ níbí báyìí.
Àwọn yẹn ló ṣì wà bẹ́ẹ̀. Ẹ fọ èrò.
Ò lẹ́ ń wò yìí, ara àwọn obìnrin tí wọ́n gbé lẹ́nu ọjọ́ 3 lọ́nà ìlé nìyẹn tó kí àpò obìnrin tí wọ́n yìnbọn sí.
Ṣé tí rí? Ẹ jẹ́ ká tètè gbára wa, kò ṣẹ̀ṣẹ̀ dìgbà táwọn èèyàn bá kú tán ká yẹ ẹ ta ló lẹ́kùn wèrè ṣẹ́kù yẹn lè dẹ́bi padà ní. Kí ló dé tá a dìde ká jà fúnra wa? Ẹ̀yin tẹ́ bá súnmọ́ àwọn bàbá wa, àwọn bá wa, ẹ kò bá wa bẹ̀ wọ́n kó ṣe normal this time around. No go area lọ́gọ́ Nàìjíríà bọ̀ báyìí. Káwọn bàbá wa jọ, because kò síbi tá a fẹ́ tì wọ́n sí. Kí wọ́n jọ torí tó náà kọ́kọ́ wo táwọn onílẹ̀. Ah, mo lọ́wọ́ mi ò lè kú bàbá lárọ́ ni. Tọ́ba kó bá lọ́rọ̀ pé òun ti wà ní high position kan, òun ní high post kan mú, èèrà Nàìjíríà ò lè rí òun. Ọlọ́run á fi wọ́ ọba bẹ́ẹ̀, á fi ṣe kíni, á fi ṣe example fáwọn ọba tó kù. Èèrà Nàìjíríà máa rìn, á gbèmí. Èèrà Nàìjíríà bó ṣe kéré tó yẹ, á gbé lọ fífífífífífí, á di òkú, á wá jẹ́ example fáwọn ọba tó kù. Ìgbà yẹn làwọn ọba tó kù bá wá bẹ̀rẹ̀ sí ní pa òwe pé ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa mọ́ ni. Ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa mọ́ ni. Àsìkò yẹn lọ́mọ wa máa dá ṣàgù ẹ̀. Kó bàbá wa dàbẹ̀ la ṣe bẹ̀bẹ̀ sí. Mo wí tẹnu mi, mo dákẹ́, mo tún create awareness èmi. Gbogbo ẹ̀yin olóye onímọ̀ onílàkàyè tẹ wò mí, tẹ gbọ́ mi, ìjì Nàìjíríà ò ní jà wá o, àní gbókèrè ìbànújẹ́. Wọn ò ní pè wá ní ìpè ìfọdọ́fọrú, wọn ò ní pè wá ní ìpè ìbànújẹ́, àní gba lẹ́tà ọ̀fọ̀ lórí àwọn ẹbí wa. Kidnapper ò ní gbé wa. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí mi ní Nàìjíríà ní few days ago. Mo wá jókòó, mo wá rò títí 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 tí mo lólúwa ó ṣe, kì í ṣogun kidnapper ló jà mí. Ibi tí mo mú lọ nìyẹn. Mo ní tó bá yẹ pé ogun kidnapper ni, tó bá ní kí lọ́mọ wá 50 million wá, because kidnapper Nàìjíríà sí wọ́n ti upgrade gan. Ah, price wọn bẹ̀rẹ̀ láti 50 million. Ẹ̀ tí mọ̀, price kidnapper ti bẹ̀rẹ̀ láti 50 million sí. Tọ́mọ bàbá bá yín bìtẹ̀ lọ bìtẹ̀ bọ̀, lọ́mọ padà sí 20 million. Kidnapper ò dẹ̀ gba 10 million mọ́ Nàìjíríà sí, àbọ̀ ṣe ń gbà no. Ṣé kidnapper Nàìjíríà, àwọn tẹ́ ẹ̀ gbọ́ pé wọ́n kidnap lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, ṣe gbọ́ kí wọ́n sọ pé wọ́n gbé 10 million lọ fún ọwọ́ gbà? Owó kidnapper sí ó bẹ̀rẹ̀ láti 20 million. That is their money. Ibo mo ti fẹ́ kó? Lọ́ba ní lọ́mú 50 million wá, ibo mo ti fẹ́ rí? Ta mo fẹ́ ké sí? Ebi ọmọ aláìlénìyàn tí ilẹ̀ mi tí lára mi ní bàbá mi níyà táwa kálí tù, mo bọ́ lọ dúró. Mo ya dúpẹ́, mo ya ṣojú mi fúrú. Kò sí tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí, ibi tí mo bá ń ronú lọ nìyẹn pọ́ lọ́wọ́. Ṣé kì í ṣogun kidnapper? Kì í ṣogun kidnapper, because ogun kidnapper ti di ẹ̀rù jẹ̀jẹ̀ sílùú Nàìjíríà, tó jẹ́ wípé kó tó gbàdúrà méjì, kọ́kọ́ gbàdúrà ogun kidnapper, kó má rogun kidnapper, kó má rogun Boko Haram. Nítorí ìdí èyí, gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ jẹ́ ká wá wọ̀rọ̀ kan fi ṣàdá, ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ ṣe, ẹ jẹ́ ká bẹ àwọn bàbá wa àti bá wọn ṣe lóníjà, àti rí pé já ọ̀rọ̀ ìjà ọ̀rọ̀ àwọn bàbá yẹn àbí ìjà ọ̀rọ̀ wọn ni. Tí ìjà bá rọ ọ̀rọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá ni ìtẹ̀mí ìjà lórí social media, pẹ̀lú bí mo ṣe ṣí ẹnu mi tí mo sọ ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn ọba ilẹ̀ Yorùbá, ó yẹ kí solution ti wà. So ó fi wọ̀ wípé ìjà ọ̀rọ̀, ẹ jábọ̀ bẹ̀ wọ́n, ká dẹ̀ máa fọ̀rọ̀ wọlé Elédùmarè lọ́wọ́. Ẹni tí yóò bá ti lè dáàbò, èèyàn fi lọ́lọ́ lọ́wọ́. Bàbá ṣe bẹ̀ wọ́n báyìí, bẹ́ẹ̀ náà ni ká tún máa bọ́ Elédùmarè sọ̀rọ̀ wọn ní kọ̀rọ̀ yàrá wa, kélédùmarè tó ní ọkọ̀ ọba àti tìjòyè kó bá wa àtàkọ̀kọ̀ wọn, kó bá wa mú ọkọ̀ wọn, Kí wọ́n lè ṣe ohun tá a fẹ́. Tí ọba mẹ́rin bá dìde ní ilẹ̀ Yorùbá wípé enough is enough, ìyà òjọba Yorùbá mọ̀ ṣẹ́ mọ̀ pé ìyà ò ní jẹ wá mọ́, àbí mo parọ́? Ọba mẹ́rin péré kọ́kọ́ dìde, kọ́ join hand together. Tí ọba mẹ́rin bá dìde, gbogbo ládéládé tó kù wọ́n máa tẹ̀lé wọn. Wàláhì, wọn bí Ràṣídì rẹ̀, ó máa tẹ̀lé wọn nígbà tí ò fẹ́ kú, tí ò fẹ́ rìn lọ. Ọba máa ń rọba lóyè. Tí gbogbo ọba bá ní báyìí la fẹ́ nílẹ̀ Yorùbá, tí Ràṣídì bá ní bẹ́ẹ̀ kọ́, gbogbo ọba sì dán pàjọ wà rọ̀ lóyè. Wọn ò bí ìyá ẹ̀ kùgádò rọ̀. Àbí ọba títí ẹ ẹ ò kí ló kọ bàbá yìí, kì í ṣe tìmí ọ̀fẹ́ dẹ. There is one kábíyèsí bẹ́ẹ̀ yẹn, mo ní fídíò wọn lórí fóònù yìí, mo bá wọn keep fídíò yẹn níbi tó ti sọ wípé àwọn òlélẹ Fúlàní tàwọn ẹbí àwọn ni wọn, kí Fúlàní máa bọ̀ kọ́ wá gba national ID, ID card, resident permit ilẹ̀ Yorùbá tó ní kọ́ wá gbà. Mo fẹ́ rántí orúkọ kábíyèsí yẹn, mo fẹ́ rántí orúkọ wọn, but fídíò yẹn wà lọ́wọ́ mi, mo keep ẹ̀ dáadáa torí ìjọ tí mo máa gbọ́ wípé nǹkan ṣẹlẹ̀ ní ìlú yẹn pé Fúlàní wọ́n wọlé mọ̀, màá lè rí fídíò yẹn fi sọ̀rọ̀, màá lè ní gbogbo ọmọ ìlú tí iye yín bá sùn, ẹ jí, ẹ lọ bu kábíyèsí sọ, ẹ lọ sọ kò pa wọ́n. Ẹ kú mọ̀ mí, kò ní èmi kankan pátápátá. Ìbá padà wá lọ́la, máa wá ṣe sọ́ọ̀nì fáyé yín, ṣùgbọ́n tí mo ti jù ú lẹ̀, ó máa rò títí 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 tí ayé àìnípẹ̀kun ni. Baálé ló yẹ lọ sọ kò pa kábíyèsí báyìí báyìí, àwọn ọlọ́pàá Fúlàní kó máa bọ̀ wá. That is why tí mo ṣe keep fídíò yẹn. Ìjọ tí bá ti gbọ́ wípé Fúlàní tí wọ́n wọlé bọ̀ ní ìlú yẹn, wàá ní yes, ẹ yé èèyàn, ibi tá a lọ òjì, ibi tá a fẹ́ yà ló pa ló pọ̀. Ẹ máa lọ sí palace ọba orí bíbá náà ni máa jòkó sí tí màá ti máa pariwo. Àdàwọn tó bá ní làákàyè tó lọ́pọlọ wọn á understand wípé òtítọ́ ni mò ń sọ, kì í ṣe sọkúsọ. Màá ní ẹ lọ sọ̀kò pa kábíyèsí yín. Fídíò tó fi sọ pé òun gbà wọ́n tọwọ́ tẹsẹ̀ lélẹ̀, evidence ni. So gbogbo ẹ̀yin tí aburú wá kàn tó ṣaburú fún, ẹ lọ sọ̀kò pa kábíyèsí yín, àbí kẹ́ lọ gbókùú wọ̀nyẹn, kẹ́ lọ jù wọ́n sí palace ẹ̀ bẹ́ẹ̀, kó jẹ́ kó fi kó yọ wọ́n, kó fi wá gàrí. Ìjọba lolúwa wí, ọ̀rẹ́ nu mi ò dáa yìí sì sọ lórí òtítọ́ ni. Àmọ́ àwọn tó bá ní làákàyè wọ́n á mọ̀ pọ̀ ọ̀rẹ́ nu mi mú. Yes, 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 ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni mo sọ. Àdéhìí jù bẹ́ẹ̀ lọ. Ọba Ifọ̀ no, kì í ṣe ọba Ifọ̀, ọba Ifọ̀ kọ́. Fídíò yẹn wà lórí bíbà, ó wà lórí fóònù tí mo send ẹ̀, tí mo tọ́jú ẹ̀ sí nìyẹn, kí má bàa delete ẹ̀. Kò dẹ̀ ṣe tèmi of Ẹdẹ. Kábíyèsí yẹn, wọ́n wọṣọ yellow báyìí, wọ́n jókòó báyìí sórí chair wọn, àwọn náà wọ àlà báyìí. Mo rí face bàbá yẹn, but mi ìrántí orúkọ wọn mọ́, mi ìrántí ọba mi tó jẹ́, mi ìrántí ọba mi tó jẹ́. Tó jókòó báyìí, tó ní pé kí Fúlàní máa bọ̀, àwọn ò lè lé Fúlàní, àwọn ò lè ṣe kinní kan. Kábíyèsí yẹn ni. So ọba yẹn, àbáwọn tọ́jú fídíò wọn, ó wà nípamọ́, íńtánẹ́ẹ̀tì ò ní gbàgbé. So gbogbo ọmọ Yorùbá tàtà, àdìrí jù bẹ́ẹ̀ lọ lórí ètò ti tèmi. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fọ káàkiri gbogbo ìgboro ayé. Ẹ má wá gbàgbé láti wá patronize Lady K. Ṣe pé mo ṣe program 1.5 hours, mi ò polówó ọjà? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó yẹ tí bá ti sọ̀rọ̀ ẹyọ kan kí n polówó ọjà mẹ́ta. Anyways, ẹ wá patronize Lady K. Ẹ̀yin tẹ́ ẹ béèrè pé Lady K, iṣẹ́ wo ló ń ṣe sí? Iṣẹ́ tí mo ṣe ní, ẹ jẹ́ kí n gbé bàbá lálùbáríkà ìkú rẹ̀. Ẹ̀yin tẹ́ bá mọ bàbá tó wà lójú screen mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún wọn pé mi ò mọ̀ wọ́n o, ṣùgbọ́n lọ́wọ́ mọ̀ wọ́n, ṣùgbọ́n mo fi Elédùmarè bẹ̀ wọ́n kí wọ́n lọ dira fún àwọn ọmọ wọn àti ìyàwó dáadáa. Gbogbo àtẹ̀yìnjà Fúlàní kò ní já wọ́n lágbára Ọlọ́run. Now, ẹ̀yin tẹ́ ẹ béèrè pé Lady K, kí ló ń ṣe? Ohun tí mo tà lélẹ̀, ọdún ti dé, ẹ wá raṣọ ìtúnu àwẹ̀ kí n lè tètè bá yín send ẹ̀ síbi tẹ́ bá wà. Aṣọ wà lọ́pọ̀ yanturu, tọkùnrin wà, tóbìnrin wà. Èyí tẹ́ bá wọ̀ lọ fi kí aṣámú ṣaṣámú ni tó kí ló máa ń kí níjọ́ ọdún yẹn? Ìdì mo rántí, mi ò ponú. Aṣámú ó ti lọ, àwẹ̀ ti tẹ̀lé, ọdún ti dé. So gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra aṣọ ọdún, tẹ́ fẹ́ lọ kí ìdì, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ tètè pè mí kẹ́ tètè order aṣọ yín kí n lè tètè bá yín send ẹ̀. Á lè tètè dọ́dọ̀ yẹn ní country tẹ́ bá wà, kí n lè tètè bá yín send ẹ̀, kẹ́ mọ̀ pé yes, ẹbí yín ti bẹ̀rẹ̀ àwẹ̀, ẹbí tèmi náà ti bẹ̀rẹ̀. Adẹ̀jọba ṣọdún yẹn ní lọ́la yín àtẹnu lọ́la kú fáyà kù lórúkọ Jésù Olúwa wa, àmín. So ẹ tètè wá ra aṣọ ọdún sílẹ̀ ńsìn. Ẹ̀yin tẹ́ fẹ́ ra àwọn fine fine cap tẹ́ lè lò lọ sí ìdì níjọ́ ọdún, àwọn cap tó fine wà tẹ́ rọra máa lò bóun yín sí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lo aṣọ tí ò ní scarf, ẹ rọra wá ra àwọn cap tẹ́ máa dé sí, ẹ dẹ́ rọra jù bóun yín, ẹ jù lù. Ìdì ti yá nìyẹn, kẹ́ lọ kírun, kẹ́ lọ rùkú, àdúrà yá gbà. Ojú tó rí ọdún tẹ́lẹ̀ á tún rí ti next year. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tó dẹ̀ jẹ́ Christian náà, àjọṣọdún ni. Èmi mọ̀ pé tó bá yá ṣá, àti Christian àti Muslim, àjọ máa ṣe Christmas. Tó bá wá dijọ́ yẹn, gbogbo àwọn mùsùlùmí tó bá sọ wípé àwọn mùsùlùmí tó bá jẹ oúnjẹ ọdún níjọ́ Christmas on the 25, àràmù ló jẹ. Wàá wá wò bóyá èdè pa ilé yá ní on the 25 yẹn, ìjọ tó bá bọ́ sí, ó sì máa yí títí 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 iléyá máa bọ́ sí December 25 jọkọ̀. Bóyá wàá nípa ẹran ọdún jọ yẹn máa nítorí àwọn Kírísítẹ́nì náà ṣọdún, ẹ̀yin náà ní sóúnjẹ ọdún jọ́nà àwọn bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. So ẹ wá ra aṣọ ọdún, gbogbo ẹ̀yin Kírísítẹ́nì, ẹ wá ra aṣọ. Lẹ́yìn yẹn, kí la tún ní ní Lady K African Store? A ní àwọn food stuff lóríṣiríṣi, àwọn oúnjẹ lóríṣiríṣi, àwọn ẹja lọ́lọ́kọ̀ òjọ̀kan.
Kò sí country tí mi ò kí send ọjà mi sí. Àwọn custard wà, Milo wà, oúnjẹ èlùbọ́, iṣu, rice ọ̀fadà, gbogbo ẹ̀ pátápátá ó wà ní Lady K African Store. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ kàn sí mi. Tí ẹ bá dẹ̀ lè wá sí store mi, ẹ place order yẹn, pè mí, ká jọ ṣe video call. Ẹ ṣé gan ni, daddy mi, mo dúpẹ́ sà. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ wò mí náà, ẹ̀yin náà gbìyànjú, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn oúnjẹ ilẹ̀ wa, oúnjẹ tó máa ṣara lóore, oúnjẹ tó máa jẹ́ kẹ́ look fresh, ẹ kàn sí Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ wá sí store mi, ẹ máa bọ̀. Agége bread, fresh one, wọ́n tún ti gbé dé lánàá, fresh bread tó gbásíkì, tó gbóná fẹlifẹli. Agége bread, both the slice one àti tí kò ṣe slice, ó wà ní Lady K African Store. Gbogbo nǹkan là ń tà ní Lady K African Store. Gbogbo nǹkan tó bá ti jẹ́ nǹkan jíjẹ, ẹ máa bọ̀ wá. Tó bá ti jẹ́ nǹkan fífi ṣe ẹ̀ṣọ́, ó wà. Àwọn wig wà, àwọn attachment wà, àwọn relaxer wà. Bákan náà, àwọn body cream lóríṣiríṣi. Gbogbo ẹ̀yin tẹ́ ní dark knuckle, ẹ̀yin tẹ́ ní black spots, tẹ́ fẹ́ yọ gbogbo black spots yín, tí ẹ fẹ́ kí dark knuckle yín yẹ kó clean, gbogbo nǹkan tẹ́ lè lò, ó léwó wà bíbáyìí. Bákan náà, díjà app òye náà wà bíbáyìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Alóríṣiríṣi nǹkan ní Lady K African Store. Bákan náà, àwọn spiritual products ó wà ní Lady K African Store. Ẹ dira o, kò sọ́nà tí yóò lè gbà dira o. Bójọ́ ṣe ìṣẹ́gun, ọṣẹ arọ́bí, ẹ̀yin náà ẹ lò. Bójọ́ ṣe ìyọnú, ẹ lò. Ẹni fẹ́ wá ṣèkà fún yín, ó lè má jẹ́ Fúlàní, anybody kọ́ yín báyìí, kọ́ yọnu sí yín, ẹ kí gbogbo aburú tó fẹ́ wá ṣe fún yín kó dẹ̀ parẹ́ mọ́ wọn nínú, kó lọ bẹ́ẹ̀, kí gbogbo iṣẹ́ ibi tó fẹ́ ṣe báyìí kó ṣe kíni, kó disappear, kẹlẹ́rù kó ṣe kíni, kó fúnra rẹ̀ gbé. Àwọn iṣẹ́ wà, àwọn nǹkan wà tẹ́lẹ̀ lò fún protection lóríṣiríṣi. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. So gbẹ̀yìn tẹ́ bá nídìí àwọn nǹkan, anything bá jẹ́ both spiritual products, just contact me. Ẹ ó wà ní store wa bí báyìí. Ẹ gbogbo ẹ̀yin tí Canada, bó dẹ̀ fàsìkò yìí kí wá fún tòjò wíníwíní ojoojúmọ́ yìí, everyday rainy rainy, ojoojúmọ́ lójò rọ̀. Lágbára Ọlọ́run, á tù wá lára, á bá wa lára mu láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi wo ètò yìí. Ẹ̀yin tẹ́ bá wà for the first time, ẹ follow page wa, kẹ́ subscribe sí YouTube channel wa. Ẹ̀yin tẹ́ bá wà ní YouTube, ẹ tó bá yọ spa sticker, ẹ fi síbẹ̀. Bí ó sì yọ, Ọlọ́run á bùkún fún gbogbo yín. Ẹ ṣé gan, ire. Ẹ̀yin tí TikTok.